Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló mọ díyẹ o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá
Kò lẹ́nu léyìí.
Àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí. Ẹwà èdè Yorùbá. Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi. Ẹwà èdè Yorùbá.
Ẹ kú dédé àkókò yìí lọ́dẹ̀dẹ̀ tẹ́ ẹ ti ń gbọ́ mi.
Lórí èdè Yorùbá. Àwa làlàṣà ẹwà èdè wa ní. Ẹwà èdè Yorùbá. Lórí ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá ń bẹ. Ẹwà èdè Yorùbá. Ẹwà èdè
Síbẹ̀mí àti yín ní nígbà tá a dágbére fúnra wa níjẹ̀ẹ́jọ́.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò. Ẹwà èdè Yorùbá. Ìtàdáyé báyìí.
Anítẹ́lẹ̀ mi ò bá gbà á.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe ọ̀rọ̀ àtàládùn. Ẹwà èdè Yorùbá. Ẹ máa gbọ́ wa ní.
Anítọ́lọ́n bá sì ń jọ́lọ́n lókè ọ̀run lọ́hùn-ún. Ó lẹ́mi àti yín á tún mọ́ pàdé ara wa.
Olúwa fẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ṣé kò wá yẹ kémi àti yín ká máa dúpẹ́? Ǹjọ́ ọ̀rọ̀ wa ò já sọpẹ́ bíi pé mi àti yín àtúnṣe déédé àtúnpàdé ara wa gẹ́gẹ́ kò gẹ́gẹ́.
Ará tí wọ́n bí ẹ jẹ́ ká jọ gbọ́.
Ọpẹ́ ló yẹ kémi àti yín máa dá, àbí sóbí yẹ kémi àti yín báyìí ká máa yọ̀ ní ká sì máa dúpẹ́ fílédùà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ti ń darapọ̀ mọ́ wa, mo kí yín dáadáa. Bá ń kí bàbá mi ẹnjìnìá Jídé, mo kí yín o, ẹ káàbọ̀.
Ọmọ rẹ ló mọ díyẹ o. Ẹwà èdè Yorùbá. Níbi ká gbàṣà.
Olúṣọlá Adébáyọ̀, ìyá mi ò ṣáàdàrí.
Àlọ́ lóríṣiríṣi. Ẹwà èdè Yorùbá. Ọ̀rọ̀
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mẹ́tò yìí, ẹ wo ohun tó da ó darapọ̀ mọ́ yín.
ìṣẹ̀ṣe àtàṣà wa. Ẹwà èdè Yorùbá.
Ẹ ti mọ bá a ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Àbámẹ́ta báyìí náà ní tẹ́ ń pè ní Sátidé tàbí fàájì òpin ọ̀sẹ̀ kan.
Yorùbá nìlú lórí ìkànnì yìí.
Èmi àti yín, ẹ tún jẹ́ kájọ wò ó, ká tún jọ gbá yígẹ́yígẹ́ lónìí, ká tún jọ àbí kájọ yímọ, ká kọ́mọ pọ̀ báyìí, ká dọmọ pọ̀ tọ́, àbí kí ni, ká tún jọ gbádùn ara wa.
Ọ̀rọ̀ ọmọlúwàbí. Ẹwà èdè Yorùbá. Àṣàyàn èdè Yorùbá gangan.
Torí pé ẹni tó bá mọnú rò báyìí ṣe bó ní ó mọ pẹ́ dú.
Ọ̀rọ̀ ìṣítí o.
Náà fi máa ń sọ pé bí ẹrú bá mọ inú rò sẹ́, ẹrú á dúpẹ́.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Tó bá fi wá mú kẹ́rú ó dúpẹ́, ẹ dákun, iṣẹ́ kí lọ́mọ gbà kí lọ́mọ ò lè dúpẹ́ fún.
Ará tí wọ́n bí ẹ jẹ́ ká jọ gbọ́. Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ̀ mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ tó ṣe pé èmi àti yín àti ẹ̀ mọ yìí rẹ̀.
Ẹbí mi. Sáré nílé bàbá ẹgbẹ́.
Àdúrà èmi àti yín ò ní kù kan.
Olúpàkó àkókò olúpàkó àwọ̀.
Ẹ gbọ́ ohun tí mo sọ. Mo láàdúrà èmi àti yín ò ní kù kan sẹ́. Tó bá ṣe pé kò yé yín, ẹ jẹ́ kí n kúkú sọ pé Olúwafẹ́mi ọmọ Àkànbí, àdúrà rẹ ò ní kù kan o.
Mi lóyìn àdó. Olúfẹ́mi ọmọ.
Ẹ̀yin sọ pé kí ni ìtumọ̀ rẹ̀?
Lórí ìkànnì ẹ̀wà èdè.
Ẹ̀yin sọ pé kí ló dé gan-an, kí ló dé bá àdúrà bá kù kan, kí ni ó fi ṣe èèyàn?
Àṣà wa gbígbé lárugẹ.
Kábíyèsí Elédùmarè.
Lọ́kùnrin lóbìnrin ẹ jẹ́ ká jọ máa.
Sọ̀rọ̀ ní kòmókòmó rò wá.
Ẹwà èdè Yorùbá náà ni.
Bí ẹ̀dá bá fi eékún tó fi tẹ̀pá àrònú,
Ara ẹ wá wo kẹwàá.
tó wá fagada ọwọ́ tó fi dágara ẹnu,
Àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
yóò mọ̀ pé tó ń bá wò rere ayé lọ títí, òun ò lè rópin rẹ̀.
Àwa lánìlú àwa náà là lórí.
Ayé tá a sì wá wò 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 títí tá a rópin rẹ̀, dákun, ibo làwa ń sá lọ, kí là ń sáré ayé ọ̀hún fún gan?
Lórí ìkànnì yìí ìjìnlẹ̀ Yorùbá ń bẹ.
Ọ̀pọ̀lọpọ̀ sáré sáré sáré, àwọn dàmọ́.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò.
Ṣèbọ́jọ́ òbí ni wọ́n ṣe ni wọ́n ń yọ̀ ọ̀hún, àbí?
Ìtàn ìṣẹ̀ṣe wa.
Bá mi dárúkọ àwọn àgbààgbà méjì tán kọ́kọ́ sọjọ́ òbí láyé tá à ń bẹ nínú rẹ̀ yìí tó o bá mọ̀ ọ́n.
Ẹ máa gbọ́ wa níkànnì yìí o.
Àbí ìgbéyàwó ni wọ́n ṣe tó sọ pé èmi ni the latest couple in the world, àbí? Àwọn tó ṣe lánàá, dákun bá ń kọ́ kan wọ́n lẹ̀, ta ló kọ́kọ́ ṣègbéyàwó nù ló tìyín?
Àṣà wa gbígbé lárugẹ ni.
N tá.
À ń sọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń ṣẹlẹ̀ tó yẹ kémi àti yín ká mọ́ pàkíyèsí ara wa sí, ká sì mọ́ fi dúpẹ́ fẹ́lẹ́dùà.
Jẹ́ ká jọ gbọ́.
Ẹ mọ̀ jẹ́ ń gbàgbé láti sọ fún yín, Olúwafẹ́mi ọmọ Àkànbí àgàn yín náà ni, ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ.
Ẹbí mi.
Sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ, ṣé sàárẹ̀ olúpàkọ́ àwòdó ń tèmi. Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́.
Pàpọ̀ àwòdó.
Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà.
Kúrò àkàkà forí sọ.
Sàárẹ̀ olókè àgbọ̀n olódò ṣọ́ọ̀ṣì onígi àìmọ̀.
Lórí sàrẹ́ wọn fún mi lóyìn.
Ẹ wo, ẹ bá ń kí gbogbo ọmọ bíbí ìlú Sàárẹ̀ o.
Lóyìn àgbo.
Ẹ sì bá ń kí bàbá mi Olúpàkó ìlú Sàárẹ̀ pẹ́ńpẹ́ bí àṣà Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì, ọba mi Ọláwálé Suleiman.
Yorùbá.
Ẹ wá bá ń kí gbogbo àwọn ọmọ bíbí ìlúkìlú tán ti ń gbédè ẹnu mi tán sì gbọ́ Yorùbá dáadáa. Ẹ mọ́ kíra yín, ẹni ẹ kú fàájì òpin ọ̀sẹ̀.
Lọ́kùnrin lóbìnrin, ẹ jẹ́ ká jọ máa gbọ́. Ìkànnì Ẹwà Èdè Yorùbá náà ni.
Bàbá mi Akínyọ̀mí, mo kí yín, Olúwa dá mi láre.
Ìkànnì yìí dé tí gbèsè o.
Admin, mo rọ́wọ́ rẹ̀, mo kí ọ dáadáa. Mọ́ bá ń kí gbogbo ilé Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ.
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ àkàn.
Ó yẹ ẹ dákun, ẹ bá ń pín ètò yìí dáadáa, ṣẹ́rí tòní ó tún yàtọ̀.
Ìwà lórí ibi.
Fún gbogbo àwa tá a ṣayẹyẹ kan lọ́jọ́ òní tá ń pè ń fàájì òpin ọ̀sẹ̀ ń.
Àwa làlàṣà ẹwà èdè.
Mo kí yín dáadáa, ẹ kú ayẹyẹ o.
Lórí ìkànnì.
Gbogbo ohun tí ò bá wù káwa ó ṣe lópin ọ̀sẹ̀ yìí, bóyá àgbéyàwó ni, bóyá aṣọjọ́ òbí ni, bóyá ti ìrántí ayẹyẹ kan ni, bóyá òkú àgbà ni, àbí mo kí yín o, ẹ kú ayẹyẹ o. Ǹjẹ́ ẹ̀yin ò ṣàkíyèsí kan pé ntẹ́yìn ò bá ti dájọ́ rẹ̀ ní pé
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àtàlà
ojú ló pọ́n onígbèsè tó dá parísù, ẹ mọ̀ bá a jà sí o.
Yóò.
Gbàwo la pariwo happy new year náà?
Ọ̀jọ̀gbọ́n.
Ẹ tún rí i pé inú oṣù tá a tún wà yìí gan, oṣù karùn-ún mọ̀kọ́ ti tún lọ sópin wẹ́rẹ́wẹ́rẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ níbí?
Gbogbo àgbáyé.
Ojú kí wọ́n á ní nǹkan wà gan, níbo là ń sáré lọ?
Ti gbọ́ gbogbo rẹ̀.
Ló jẹ́ kí n sọ pé Ọlọ́run ní jẹ́ ká àdúrà èmi àti yín kó kù kan. Ẹni tá àdúrà rẹ̀ kù kan ni pé, ah, Ọlọ́run o, ṣàjẹ́ ń gbádùn.
Pé ẹkú lé báyìí là ń ká.
Àdúrà kí n là á jẹ kò sí lọ́rọ̀ tiẹ̀ mọ́.
Là ń kérò ọ̀nà.
Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, kò sí lọ́rọ̀ tiẹ̀ mọ́.
Bí òjò.
Ah, aṣọ kan bẹ tó ṣẹ̀ṣẹ̀ jáde báyìí, àbí mo fẹ́ rà á, kò sí lọ́rọ̀ tiẹ̀ mọ́.
Ìkànnì Ẹwà Èdè.
Àwọn ọ̀rẹ́ mi ń lọ patí, èmi náà ó lọ. Ẹ dákun, ó bá ti dòpin ọ̀sẹ̀ tí ń bọ̀, ẹja lọ patí, kò sí lọ́rọ̀ tiẹ̀ mọ́.
Ìjà lálẹ́.
Àdúrà kan tó kúkú náà ni pé Ọlọ́run ṣàjẹ́ ń gbádùn.
Ẹ fẹ́ gbọ́ ni.
Jẹ́ ìyá wa yìí gbádùn, jẹ́ bàbá wa yìí gbádùn, jọ́mọ wa yìí lálàáfíà.
Dáadáa. Àbí.
Ọlọ́run bùn lálàáfíà o, Ọlọ́run kò yọ o. Ọlọ́run ní jẹ́ kàdúrà èmi àti yín kù kan, a sì ní dàgbé kiri sẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ní tá a wá ń ṣe ni pé ńgbà tá a wà lórí ẹsẹ̀ wa báyìí, tá a sì ń rìn kiri, tá a ń já lamọ́lamọ́ káàkiri iṣẹ́, ẹ jẹ́ ká mọ rírì rẹ̀, ẹ sì jẹ́ ká ṣe jẹ́jẹ́ o.
Pariwo.
Asáyò.
Gbogbo ohunkóhun tí ẹ̀dá bá ti ń lé, ẹ gbọ́ mi dáadáa, ohunkóhun tí ẹ̀dá bá ti ń lé, tí ń káyà ẹ̀dá sókè, tó wá di pa àmì túpetúpe, àmì ṣẹlẹ̀ níṣẹ́jú níṣẹ́jú, bá a bá sùn àrórun sùn.
Ti wà ní.
Ah, ẹ wò ó, irú nǹkan bẹ́ẹ̀ náà ń pè lóògùn ikú. Oògùn ikú nu, oògùn ikú lẹ̀dá ń wá kiri o. Bẹ́ẹ̀ ni, oògùn ikú nu. Ní tó bá ti gborun lójú ẹ, tó rí bí mí kanlẹ̀ dáadáa mọ́, tó wá di pé tó bá ń wò sú báyìí, bọ́n bá fọwọ́ tọ́ ọ nímọ̀ pọ́n ń bá ọ sọ̀rọ̀, ìbèbè kú lẹ́nìtọ̀ wọ́n rìn o. Kí làwa ń wá kiri gan? Àwọn olówó ànádà, onílèjẹ ìtajà, ìwọ òkìyèsí ni nígbà tí bàbá wa kọ́lé, ẹ̀yẹ òkìyèsí ilé tí bàbá wa kọ́ òun, bóyá òun ló dáa jù nínú abúlé wa ń gbà náà, tí gbogbo wa ń yọ̀ mọ̀ kàpélé bàbá wa rèé, bàbá wa náà lòun kọ́lé, àbí bẹ́ẹ̀ kọ́? Ó yá, ó yá, èyí tẹ̀ ń wò mí yìí, àwa mélòó là ń bẹ ńlé bàbá wa báyìí? Ilé tí bàbá wa kọ́ òun, àwa mélòó là ń gbé bẹ́ẹ̀? Ẹ fẹ́ wojú wo ni? Ẹ fẹ́ wo abúlé ni kẹ́ wo gbogbo ẹ ṣe rí. Èyí tẹ̀yìn náà wá ń kọ́, tẹ̀ ń ṣe wàhálà tẹ́ ẹ fẹ́ para yín sí lónìí o. Tẹ̀rù pọ́ ọmọ tiyín náà ó gbé bí àbí dey play àbí sáà ti jẹun kí o sì sùn fún ọkàn rẹ ní ìsinmi, kó o tọ́jú ohun tó bá yẹ kó o tọ́jú, tọ́jú àwọn tó bá yẹ kó tọ́jú típà rẹ bá ká. Mọ́ káyé léyà wo ayé yìí kàn ṣe bó náà rèé, a kò lọ́wọ́ ní òkun wọ́, àtúndàálẹ̀ hàn ní òṣèṣà. Àwọn kan láyé fẹ́lẹ́, àwọn kan ló nípọn, àwọn kan láyé òun gan. Kílẹ̀ tí ẹ fẹ́ pààyè gan? Ẹ dákun, lọ́dọ̀ tí yín kí n láyé.
Èmi sọ pé ayé fẹ́lẹ́, kí lẹ́yìn tó lè pe ayé lọ́dọ̀ tìyín? Ó yá, ẹ mọ̀ bá ń kọ́sẹ́ tẹ́ fi mọ̀ pé ayé yìí sẹ́ ẹ wo. Kábíyèsí Elédùmarè. Ilé tí wọ́n fẹ́ kọ́ ọ̀hún tó ń gba cooperative tó ń jẹ gbèsè ń fojú inú wò ó, níwọ̀nba bí 40 ọdún, bí 50 ọdún sóní, bó ní rúlé bẹ́ẹ̀ ó ṣe rí. Tọba nírọ́ ní ń pa ẹ, ìwọ gba abúlé lọ, èyí táwọn bàbá wa kọ́, bó ló ṣe rí lónìí. Ṣìrántí o, gbà táwọn náà kọ́ ńgbà náà, ilé tó dáa jù ni. Tara mi mo rò débẹ̀ o. Ní tá à ń sọ náà ni pé gbogbo ohun tá a bá ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká mọ̀ pera wa ṣàjọ ronú pìwàdà. Aṣọ tí wọ́n wọ̀ ọ́n tó ń gbé pamọ́ tó tún yẹ̀ wò pé aṣọ yìí, òde tí ń bọ̀ yìí wọ́n á gbà á. Mo ti rán style kan tó dáa, ó wá gbé kọ́ sórí ìkọ́, ó wá ya fọ́tò rẹ̀, ó wá ń wò wò pé aṣọ yìí mọ̀ da ọ́ pọ̀ o. Èyí tó rà ní nǹkan bí ọdún 5 sẹ́yìn, bó ló wà? Àbí bẹ́ẹ̀ kọ́, ọdún bẹ lábẹ́ àpótí léwu jáde báwọn eku ò bá tí ì fọwọ́ bá, tẹ́rùkù ò bá tiẹ̀ tí ì mú dáadáa. Ní tá à ń sọ náà ni pé kò sí ní tó lọ bí ìgbà òréré o, ìgbà ò lọ bí òréré, ayé ò tọ́ lọ bí ọ̀pá àbọ̀n. Ìwọ gangan tó ń wò mí, èmi gangan tẹ́ ń wò yìí sẹ́ sẹ́rí fìlà tí mo dé yìí, nígbà tí ó bá fi di bí ọdún 2, ọdún 3 bò, mo tẹ̀lé mọ̀mọ́ ibi tí mo sọ sí mọ́. Ìwọ wàá rówó gèlè, ìwọ ò rí fìlà rà, ó wá dàbí pé bóyá kán gbórí ẹ kúrò lórí ẹ. Òní ara sọ lọ́jà o, ọ̀la ara sọ lọ́jà o, àti ẹ̀ ní tí ìkú gan táṣọ òun ò fi ṣègbé. Ọmọ ní kára o, ọmọ ní kára sẹ́, ọmọ ní ká tọ́jú. Ẹni tí ó bá sì tọ́jú ọmọ náà ní, kí ni ìtọ́jú ọmọ gan? Bó la ṣe lè tọ́jú ọmọ, bó la ṣe lè tọ́jú ara wa gan tá a fi wúlò lọ́jọ́ ọ̀la? Ẹ̀yin sọ pé ọjọ́ ọ̀la yé, bó lọ́jọ́ ọ̀la mi ó ṣe rí, bó lọ́jọ́ ọ̀la mi ó ṣe rí o, ọjọ́ ọ̀la mi ni ọjọ́ ọ̀la tẹ́ ẹ pariwo lánàá, ṣé bó ń lẹ wà ń bẹ̀ lónìí yìí? Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣe á rí tẹ́ ń pariwo lónìí náà, bó bá dọjọ́ ọ̀la náà, bí ó ṣe rí náà nà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ náà ni. Àbí bá a bá gbọ́wọ́ lọlẹ̀ tá a gbé sókè, ṣe bẹ́ẹ̀ náà là ń gbé lọ? Ṣe bí n tá a bá fi sẹ́nu náà ni ó gbàánu lọ sọ́kùn sódò òkun lọ́hùn-ún? Ṣé bí gbogbo tá à ń jẹ yìí náà ká bá lẹ́mìí gígùn náà ni? Àbí bẹ́ẹ̀ kọ́ ni bí? Ìwọ wá ń ṣe wàhálà nítorí ọjọ́ ọ̀la, ọjọ́ ọ̀la tó ọ̀ tiẹ̀ tí ì mọ bí ó ṣe rí. Èyí tó ṣe wàhálà lánàá títí, ṣe bó náà ní lónìí yìí? N tá à ń sọ ni pé ọjọ́ òní gan ló yẹ ká mójútó. Ẹ̀já mójútó ọjọ́ òní dáadáa. Ẹ wọ ẹ mọ̀ lọ́rọ̀ mi pọ̀ jàre. Ẹ káàbọ̀ sórí ètò yẹ bá ń pín fọ́nrán yìí. Ẹ kú fàájì òpin ọ̀sẹ̀.
Pátápátá ẹtúyáyá ẹtúyáyá, ẹja máa gbọ́ ètò yìí látẹnu Olúwafẹ́mi ọmọ Àkànbí. Tẹnitẹni tẹkísà ń tà tán, ètò yìí ti wá ní àṣà wa ní gbígbé lárugẹ. Gbogbo ayé.
Ẹ ṣeun, ẹ̀yin kan láyé ń lọ à ń tọ́ ẹ. Bẹ́ẹ̀ ni ayé tó tó, àwọn tún ní ayé àkámọ́ra, àwọn kan tún ní ayé le, àwọn kan tún ní ayé yìí fẹ́lẹ́, àwọn kan ní ayé gbẹgẹ́. Ẹ dákun, kí la ayé gan sí yín ṣe, kí la ayé ṣe fún yín? Ẹ̀yin kábíyèsí Elédùmarè, ayé tá ń pè láyé, ohun tí ò yẹ nìkan ni. Báyé bá yé wa ni, àbá ti kú òun bẹ̀ tipẹ́. Bólá àbá tiẹ̀ wá lọ ná, àwọn kan dé, wọn ní ọ̀run dùn, góòdù náà fi sọ̀run, alẹ́ rẹ̀ báyìí dáyámọ́ǹdì ni, àga rẹ̀ báyìí sílífà ni, bẹ́ẹ̀ bá gbẹ́sẹ̀ báyìí owó àṣẹ jìnwèrè lọ́rùn, bẹ́ẹ̀ bá dé ọ̀run báyìí ọ̀run dùn, kódà oúnjẹ tó ń jẹ lọ́run báyìí ló ṣe dùn tó. Ẹ dákun, ta ló wá fẹ́ kú bá àsìkò àádọ́rùn? Ẹ dákun, ẹni tí ń wàásù ọ̀run yìí gan sẹ́, bó bá rí kú sí òní sá. Kábíyèsí Elédùmarè, òní tà ń bẹ nínú rẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ntọ́ ọba ṣe lónìí, ṣé bó ní òròyìn tó bá kàn bó bá dọ̀la. Eléyìí ni ó wàá gbé wa lọ sọ́dọ̀ bàbá wa kan, èyí tèmi àti yín tá a gbé yẹ̀wò lónìí. Ẹ bá ń farabalẹ̀ gbọ́ dáadáa, torí pé tá a bá dábàlà kò mẹsẹ̀ ó yọ. Ẹni tí ò bá gbọ́ ohun tí mo fẹ́ sọ yóò ṣeé ṣe kó mọ̀ rẹ́sẹ̀ yọ o. Tí ò bá sì wá rẹ́sẹ̀ yọ nǹkan, kí ni ó tẹ̀yìn rẹ̀ bọ́? Èmi ò mọ̀ o. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò fàájì òpin ọ̀sẹ̀ ni.
Tẹnitẹni tẹkísà ní tàtàn. Tẹnitẹni ó tẹkísà ní tàtàn. Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Àtòrin àti ìlú tiwa ní.
Ẹ ṣe ìyá mi Àwọlẹ̀yẹ, mú kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹgbẹ́ lárugẹ o.
Àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́ lárugẹ. Tẹ́nitẹ́ni tẹ̀kísà níta tán.
Ẹ tí ì bá ń pín fọ́nrán yìí, ẹ bá ń pín, ẹ jẹ́ kí n délé yín kí n bá ń bẹ̀.
Níta tán.
Ẹ jẹ́ kí n dójú ewé yín sẹ́ kí n rí pé ẹ ti pín.
Ẹ má ṣe
Ẹ bá ń pín dáadáa, ẹ bá ń pín, ẹ mọ̀ ìjà gàrà ó dà yín. Kì í ṣe nítorí ẹ̀yin, torí ẹlòmíì tí ó gbọ́ ètò yìí náà tí ó ní pé àwòtọ́ mọ̀ ni.
àṣà wa ẹgbẹ́ níta.
Ẹ̀ẹ́n, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Torí ẹni nìkan kọ́ la ṣe ń pọnmi sámù. Tó bá ṣe pé torí wa nìkan ni, kò ṣe ń tá a fàpò wú ṣe, ṣebí tá a kàn fi tanná lásán la àbá mú. Ẹni tó bá sì lóòwú òwúwo rèé, ẹni tí ó fi tanná alẹ́ rẹ̀ ló mú o. Kì í ṣe torí èmi àti yín, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí lè ṣàǹfààní fẹ́nìkan ṣoṣo. Àá tó bá wá ṣàǹfààní fẹ́nìkan ṣoṣo sẹ́, tí ò gbẹ́kẹ̀ láyé mọ́, tí ò wáyé mọ́ yà, ẹ wo, ó ti tó, ó ti tó.
Bí igun bá jẹ, bí igun bá mu, igun àṣìjú àwòrán alẹ́ o. Mo sá kẹ́kẹ́, mo múre gbó ifá gbanikan. Mo fà bàjá, mo múre
Ẹ jẹ́ ká lọ sórí ètò lónìí.
Ọ̀pẹ́ mi tìtì, mo ṣe bójò lórọ̀.
Olórin kan bẹ nílẹ̀ Yorùbá.
Ìlápá kan dápá kan sí. Òjò pa mí.
Olórin kan bẹ tí Ọlọ́run sì gbà fún nígbà ayé rẹ̀.
Kí ló fi hùn? Aṣọ kí
Ṣé bọ̀dá ni kí n pè ní àbí bàbá nígbà tí ń kọrin? Ṣùgbọ́n torí pé ọjọ́ ti pẹ́ náà bí àná, ẹ jẹ́ kí n pè wọ́n ní bàbá.
Onígbó dágbó.
Ṣùgbọ́n olórin tí mò ń sọ yìí, gbogbo ìgbà tó fi kọrin pátápátá, ìgbà ọ̀dọ́ rẹ̀ ni o.
Ìbàdàn máa kọ́ ti.
Ẹni tó bá sì wá gbọ́ orin ọ̀hún yóò rò pé bóyá àgbàlagbà ara náà fi kọ orin tí mò ń sọ nípa rẹ̀ yìí ni.
Yẹ̀yẹ̀lé ibi gbogbo ní ràdàbà lọ́rùn.
Bàbá yìí mọ̀ gbìyànjú dáadáa o, gẹ́gẹ́ bí a ṣe ń bí èèyàn la ṣe bí bàbá yìí.
Bí ó bá ṣe torí àbá ti mẹ́jọ dígí. Ìdákúnlẹ́jọ.
Bàbá yìí gbìyànjú ajé o, ó sì tẹpá mọ́ iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin náà ṣe ń ṣe nígbà tíyàn bá kọ́kọ́ bí èèyàn.
Èdè wa lórí ibi. Ẹwà èdè Yorùbá dòde. Àwa lánìlú àwa náà.
A ń bọ̀ wá ná, kábíyèsí Elédùmarè. Mo ti ṣe ní ìpinnu fún yín pé gbogbo àwọn akọni ilẹ̀ Oòduà, bóyá nínú ohunkóhun tán bá yàn láàyò ni, a mọ̀ ṣe àgbéyẹ̀wò wọn.
Gbàgbé o ìṣẹ̀ṣe.
Bóyá àwọn tó ti kú tàbí àwọn tó sì wà láàyè.
Ẹ má jà gbàgbé o ìṣẹ̀ṣe sẹ́.
Torí pé tá a bá ń gbé ìgbésí ayé wọn wò, a mọ̀ fi ṣe òdiwọ̀n fún ìgbésí ayé tiwa gan fúnra wa.
Láwa la ní èdè wa ló.
Ní ìjẹ́ ẹjọ́ ìwẹ̀, ẹ mọ́ gbàgbé ṣe bí ìgbésí ayé Gbẹ̀ngà Adégbóyè, àyànfẹ́ Elédùà, ẹ̀yinjú Elédùmarè, jẹ́ǹgbẹ́ tí èlé ṣe bóun la gbéyẹ̀wò, àbẹ́ ẹ̀ gbàgbé.
Èdè wa ló jẹ́ ìyìn wa ní.
Ní oṣù karùn-ún tá à ń bẹnu rẹ̀ yí, ọjọ́ kẹfà, ó ṣe déédéé ọjọ́ tí akọni kan nínú ògbójú ògbóǹtarìgì olórin ilẹ̀ Yorùbá tó tún sílẹ̀ wò tó fi lè ṣaṣọ́bora.
Àṣà tiwa ni ẹ má jà gbà.
Bàbá yìí jẹ́ ọkùnrin tó ṣe pé ọkùnrin takuntakun ni. Nínú àwọn tí sì ń kọrin gẹ́gẹ́ bó náà ṣe ń kọrin ṣẹ́, ẹ wo, ọ̀kan pàtàkì ni bàbá yìí ò nínú àwọn olórin ń gbà ayé tiẹ̀.
Látẹnu ọmọ yín Olúwa.
Bàbá tí mò ń sọ fún wa yìí, ẹ wo, ẹ jẹ́ kí n sọ dáadáa fún yín. Ó ń dárúkọ bàbá yìí lórí ètò yìí torí pé olórin tó jẹ́ olórin pàtàkì ni, ó sì kọrin dáadáa. Ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tí mo fẹ́ kẹ́ mọ̀ dé bí n bá ń sọ̀rọ̀ bàbá yìí. Ẹ máa bá wa fẹ́ràn fọ́nrán yìí náà bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́. Ẹ máa fọwọ́ gún ojú screen yìí, ojú bí tẹ́ ẹ ti ń wò wá ṣeré mi gangan tí ẹ ń wò, ẹ máa fọwọ́ gún, ẹ máa ṣe pẹ́pẹ́pẹ́ àbígbà tẹ́ ń kanlẹ̀kùn, ẹ̀hìn ẹ kàn máa ṣe báwọn. Àmọ́ ẹ mọ́ tẹ̀ fọ́ o, ẹ mọ́ ìwọ́ tó bá rí i pé screen rẹ ò lágbá, ẹ ṣàrọ̀ra filẹ̀, mọ́ wò mí báwọn sàn, ẹ kàn fọwọ́ léran máa wò mí o, tòró dáa kọ́ máa wò mí jù kọ́ wá fọwọ́ gún screen kí fóònù bàjẹ́ lọ. Àmọ́ àtà bá ń lo fóònù gidi, ẹ máa fọwọ́ gún, ẹ rí àwọn àmì fẹ́ yóò máa fò lọ báyìí bí aláṣọ ń fẹ́lẹ́lẹ́.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ká má gbàgbé o.
A bí bàbá yìí ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn.
Ti àṣà nípa tìṣẹ̀ṣe.
1933 la bí bàbá yìí.
Tìṣẹ̀ṣe ẹwà èdè Yorùbá ní kẹ́ wò.
Gbogbo ohun tí bàbá yìí fi ṣe ìṣẹ̀mí ayé rẹ̀ nígbà tí ń bẹ láàyè kò ju ọmọ ọdún 47 lọ, 47 years.
Ẹwà èdè Yorùbá.
Ẹ gbọ́ mi dáadáa. Ṣé mọ̀ pé Gbẹ́ngà Adébóyè náà gbogbo ohun tó fi ṣiṣẹ́ mi pátápátá ayé rẹ̀ kò ju 44 years àbí 40 kíní kan years náà lọ.
Nípa ìṣẹ̀ṣe ìyẹn ní tiwa.
Bàbá tá a wá fẹ́ sọ lálẹ́ òní náà ṣe gbogbo ohun tó náà fi ṣiṣẹ́ mi ayé rẹ̀ kò ju 47 years lọ, ọdún 47. Kábíyèsí Elédùmarè, ṣé bàbá là á pè àbí bọ̀dá? Ibi tí mo ti sọ lẹ́ẹ̀kan nù.
Ẹwà èdè Yorùbá ní kẹwọ́.
Gbogbo orin tá a bá sì ń gbọ́ lónìí tá a rí i pé bàbá yìí, orin yìí, orin bàbá yìí ní orin yìí mọ̀ dá, orin yìí mọ̀ dá, ọdún 10 péré ni bàbá yìí fi ṣe ìṣẹ̀mí nínú iṣẹ́ orin rẹ̀.
Ẹja gbárùkù tí í ṣe.
Ẹ máa bá mi gbọ́ dáadáa, ẹ̀yin tí ẹ bá tọ́lọ̀ ń bá ní ọ̀rọ̀ yìí ṣe déédéé ara wa tá a fi sòdùn ayé, kí là ń ṣe firanga firanga gan sí i.
Èdè Yorùbá ní kẹwọ́ ìkànnì tó ń gbé lárugẹ.
Gbogbo ohun tẹ́ ẹ lè máa sọ nínú ìgbésí ayé bàbá yìí pé aráyé mọ̀, ọ̀run mọ̀, ọdún 10 péré náà ni.
Ìyẹn ò gbẹ̀yìn rárá. Ìtàn àwọn akọni.
Ó túmọ̀ sí pé ọdún 37 ni bàbá yìí wà tọ́lọ́run ti fi dáúlà rẹ̀ hàn dáadáa.
Wà lárugẹ níkànnì yìí lẹ́ ti gbọ́. Ẹtí
Àwa tá à ń gbétò yìí, mo mọ̀ pé ẹ̀yin ìyá wa ń bẹ lórí ètò yìí.
yẹ sà. Nípa ti àṣà.
Ẹ̀yin abilékọ náà sì ń bẹ lórí ètò yìí dáadáa. Àwa tá a ti lé lọ́gbọ̀n ọdún à ń bẹ lórí ètò yìí dáadáa.
Ìrókò olúwéré.
Àwa tá a ti ń gbẹ́nu lógójì ọdún, tá a tiẹ̀ ti lé lógójì ọdún à ń bẹ lórí ètò yìí dáadáa. Bẹ́ẹ̀ làwa 50 ọdún, àwa 60 ọdún náà ń bẹ, kódà àwa 70 ọdún ń bẹ lórí ètò tẹ̀ ń gbọ́ yìí.
Sílẹ̀ o.
Mo wá fẹ́ kẹ́ wò ó, ìgbésí ayé wo lèèyàn lè gbé láti bí ọmọ ọdún 37 sọmọ ọdún 47 fọdún 10 gbáko tí ìgbésí ayé rẹ̀ sì hàn dáadáa, tírú ẹni bẹ́ẹ̀ tọ́lọ́run sì gbẹ̀mí lẹ́nu rẹ̀.
Àlọ́ àpagbè. Mo bí yín kí ni ó tún dà lọ o.
Mo ń sọ̀rọ̀ nípa bàbá wa Àyìnlá Ọmọwúrà.
Gbọ́ bàjẹ́un mọ́ ó tún dà lọ. Òrùkú di
Àbí bàbá yìí ní ọdún 1933.
dídí òrùkú bí
Ó ń dàgbà bí èèyàn ṣe ń dàgbà bí èmi àti yín.
jágbọ́ ó tún dà lọ.
Ṣùgbọ́n bóyá nítorí ìdí kan tàbí òmíràn bàbá yìí ò lórí ọ̀fẹ́ láti lọ ilé ìwé.
Àlọ́ mi dorí o.
Ó fẹ́ẹ̀ jẹ́ ọ̀kan nínú àwọn ọmọ Ẹ̀gbá tàbí ọmọ tó wá láti Abẹ́òkúta tí mo rí pé ó gbègbèsè ayé nígbà tí bàbá yìí gbé tí ò lọ léèwé, kì í sọ pé kò sí, ṣùgbọ́n tó lo dáúlà dáadáa tá a gbórúkọ wọn tí ò lọ léèwé, bàbá yìí náà jẹ́ kan nù wọn.
Wọ́n bá kò gbójú ọdẹ. Ó ló
Bàbá yìí ò lọ iléèwé, kò lórí ọ̀fẹ́ láti lọ.
pa jáde olóhùn ó pẹ̀lú ọ̀rọ̀ pé tí n bá ti mẹ́
Bí ṣe ń ṣiṣẹ́ alápàtà ní ń ṣiṣẹ́ kápẹ́ńtà, bẹ́ẹ̀ ní ń ṣiṣẹ́ ọlọ́kọ̀, ń tẹ̀ lọ́kọ̀ kiri, bẹ́ẹ̀ ní ń ṣiṣẹ́ ọmọ ọ̀ta, ń gbowó òde, bẹ́ẹ̀ sì ní ń gbowó ilẹ̀ káàkiri.
jẹ́ fún mi ọ̀rọ̀ ọba ìdá kan fún ọmọbìnrin bá bí
Àwọn èèyàn tiẹ̀ mọ bàbá yìí gẹ́gẹ́ bí alágídí ọmọ, bí oní, kí n sọ pé onípàtà.
kí wọ́n dẹ ní ìbò wọ́n tún
Bóyá àrèdí gan ni tí bàbá yìí ò fi lọ lé ìwé, èmi ò mọ̀, ṣùgbọ́n mo kàn fẹ́ ká mọ̀ débìn tí ń sọ ni.
gba ọba mi ká lọ
Káà náà mo fi sí òdùn wọn bá a ṣe ń gbègbè sí ayé wa.
ní ó tẹ̀lé mi ká lọ
Tán bá lọ́lọ́run ó da, ìwọ náà tètè yá múra o.
ìyẹn láàrin ìlú.
Tán bá ní yóò dáa fún ọṣẹ́, ìwọ náà tètè tẹpá mọ́ṣẹ́.
Inú erin ń dùn.
Gbogbo ìgbésí ayé tí ẹ̀dá bá sì gbé láyé yẹn, mọ̀ jẹ́ kí n tàn yín, yóò làbọ̀. Ìgbésí ayé tá a gbé lánàá, èrè rẹ̀ là ń jẹ lónìí o.
Ó ní ẹ̀tọ́ ní ìjàpá ń kọ
Ọjọ́ ọ̀la tá a wá ń sáré yìí pé yóò da, iṣẹ́ rẹ̀ là ń ṣe lẹ̀ lónìí o.
wẹ́lẹ́wẹ́lẹ́ o.
Ntí ọ̀la ó mú jáde fún èmi àti yín, òní náà la ti ń pè lò rẹ̀ kalẹ̀.
Ó ní ẹ̀tàn ṣe náà ń lọ kẹrẹ
Bàbá yìí ń báṣẹ́ rẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ó di pé ó darapọ̀ máwọn ọlọ́kọ̀.
ń bọ̀ lẹ́yìn
Ó tiẹ̀ jẹ́ ọ̀gá ní búra àwọn ibùdókọ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, torí pé ẹni tí ó jọ̀gá ní ibùdókọ̀ láyé gbà ni ẹ̀yin náà ti mọ bó ṣe rí.
jókòó erin bá jókòó síbẹ̀
Ṣùgbọ́n kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ bàbá yìí ń tẹ̀síwájú.
ó dìjọ́ nínú kòtò.
Ó pàdé ọkùnrin kan.
Alọ́dà
Àlùlàlà ń parákùnrin yìí, onílù ni.
ọmọ ní rọmọ lẹ́wà ọmọ orúkọ wa ló tàbí lẹ́wà là.
Àyìnlá Wàhídì, ọmọ bàbá Yẹ́sùfù kọ́ yìí. Wọ́n dì mọ́ra wọn gbàgẹ́ sì ń bára wọn sọ̀rọ̀. Bàbá yìí ló wá ṣàkíyèsí pé nínú ọ̀rọ̀ tí Àyìnlá Wàhídì máa ń sọ, ó rí i pé àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ Yorùbá ń bẹ́nu ọ̀rọ̀ ọkùnrin yìí.
Tí Yorùbá ní o
Yóò sì tún máa dà á pọ̀, yóò máa fi dá wákà orin.
lẹ́wà lágbàáyé. Orúkọ mọ́
Ṣé ẹ sì mọ̀ pé orí tí ó bá gbé ní báyìí, aláwòrè ló kọ́kọ́ ń gbé ní kó.
Tẹ́ni
Bàbá onílù yìí bá ní Ọ̀rẹ́ mi, já ṣe báyìí báyìí kàṣá báyìí kàwòdì, ó yá ìwọ tí ẹ̀kọ́ náà kémi lù sí i.
Ẹjẹ́ àgbè lárugẹ.
Èdè tèrè èjì tèrè, bọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ o, bọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ o. Bàbá Wàídì Àyìnlá Yusufu gbogbo lòwò, bọ́n ṣe bẹ̀rẹ̀ rẹ o. Ló bá di pé wọ́n ń kọrin díẹ̀ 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 díẹ̀.
Lálàṣà.
Ẹ wo onílù yìí náà, ló bá di pé ìlú rẹ̀ máa ń dùn létí aráyé.
Ṣe bá Àṣà wa ní ìṣẹ̀ṣe.
Bó ṣe bẹ̀rẹ̀ rẹ o.
Ẹjẹ́ àgbè.
Bó ṣe wá ń kọ orin tiẹ̀, ó jẹ́ ọ̀tọ̀, ó jẹ́ àrà ọ̀tọ̀. Sẹ́rí irú orin tó ń kọ ní àwọn ìgboro Ẹ̀gbá tó fi dé Ìjẹ̀bú, tó fi dé gbogbo àwọn Rẹ́mọ, tó fi dé ìgboro Èkó, tó fi Sẹ̀ǹgẹ̀rẹ̀ wá báyìí, tó fi dé Ìjẹ̀bú, tó fi dé àwọn Ìbàdàn, tó fi ń bọ́ sọ̀yọ́. Ẹ wo irú orin tí bàbá yìí ń kọ ńgbà náà, kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń kọ. Orin rẹ̀ yàtọ̀. Kì í sì ṣe pé àwọn èèyàn ò kì í kọ, ṣùgbọ́n ohun tọ́lọ́run fún bàbá yìí bí ohun èébú, bí àwọn àṣàmọ̀ àdàmọ̀dì ọ̀rọ̀ nínú Yorùbá, àwọn ọ̀rọ̀ téèyàn ó gbọ́ tí ó múni fetí, tí ó múni jòkó, tí yóò tún ronú pé àṣẹ Yorùbá náà rèé.
Ní tó ti
Àwọn èèyàn nífẹ̀ẹ́ sí ohun bàbá yìí dáadáa. Ẹ wò ó, ní àwọn bíi 60s, àwọn bíi 70s, wọ́n gbádùn bàbá yìí dáadáa.
Ìtàn wọn lẹ máa mọ̀ lórí ìkànnì.
Àyìnlá Ọmọwúrà Wàhídì Yusuf gbogbo lọ́wọ́. Bàbá yìí náà lo Dáúdà nígbà tó náà ń ṣègbà, òun náà lò gbèsè ayé rẹ̀ dáadáa. Ẹ káàbọ̀ sórí ètò.
Kásọ ti lọ́ba lọ́ba nílẹ̀ Yorùbá. Kásọ nípa àṣà àti ìṣẹ̀ṣe ìlú kọ̀ọ̀kan. Lórí ìkànnì ilẹ̀ ó ti gbọ́ ẹwà èdè Yorùbá. Ẹ̀túyáyá ẹ̀túyàyẹ jágbe lárugẹ o. Tẹ́nitẹ́ni tèkísà ní tàtàn. Tẹ́nitẹ́ni.
Àyìnlá ọmọ báwo rẹ ní gbọ̀kànlé àtẹ̀rà.
Olúwaṣẹ́gun ọmọ Àkànní, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí.
Ebi kì í pagún jọjọ alẹ́ o.
Ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ tí bàbá yìí sọ nú orin rẹ̀, kàn máa fetí kọ́, ẹ máa fetí gbéyàwó ọ̀rọ̀ nú orin bàbá yìí.
Àyìnlá gbàdé owó kárí ewé ẹ̀là.
Bàbá yìí ń gbìyànjú, ó sì ń kọrin káàkiri gbogbo ilẹ̀ Ẹ̀gbá, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tó fi dẹ́kọ̀ọ́. Bàbá yìí ń kọrin káàkiri, àwọn èèyàn ń pè é.
Ẹ wá náwó bá ní kí lọ́jẹ́.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé ní ayé ìgbà ni ẹni tí ó bá kọrú orin tí bàbá yìí ń kọ, àbẹ́ni tí ó bá jẹ́ olórin ńgbà náà, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tí mọ̀sánmọ́sán rẹ̀ náà dá sámúsámú dáadáa.
Èèkánná.
Láyé ìgbà tí bàbá yìí ń kọrin, ó wọnú agodo orin tìjàtìjà ni o. Èmi làwọn Síkírù Barrister ni, kò sẹ́ni tí bàbá yìí èébú o. Èmi làwọn epo àkàrà ni, Dáúdà epo téńté ni. Èmi làwọn bàbá wa Àyìnlá Ọmọwúrà. Bàbá yìí ti ń jẹ́ kí ni tiẹ̀ pé bàbá tó náà tún kọrú orin rẹ̀ yìí o. Gbogbo àwọn tí ń kọrin gbà náà àníṣe gbogbo wọn báwọn, kódà tó fi dórí àwọn tó jọ ń kọrin gbà náà, kò sẹ́ni tí bàbá yìí tà sí tà sí máa mú wọn búnú orin dáadáa. Tí wọ́n bá lọ sóde báyìí, bàbá yìí àárín ń wí sísí wọn, gbogbo èèyàn ló fẹ́ẹ́ bájà tán nú olórin gbà náà.
Agbá ló ní ẹ̀mú tèmi gbọ́.
Ìdí mò ń sọ ni pé bàbá yìí jọmọ tó le dáadáa.
Ewé ewúro.
Gbogbo orúkọ sì náà fẹ́ẹ́ pé bàbá yìí tán. Òun náà lánígilájé, òun náà léegun jọbí, òun náà lọmọ wúrà, òun náà làyìnlá.
Kò sómi kò ṣe. Ẹ̀yin ìyá.
Bàbá yìí gbìyànjú dáadáa nígbà ayé tiẹ̀.
Ìjọ̀rọ̀ ńlá jẹlé ayé.
Nígbà tí ó fi wá di bíi àwọn 70s báyẹn, ògo bàbá yìí ti bòde dáadáa.
Kíre bá òun. Gbére tèmi.
Nígbà tó di bóyá bíi 1970 ní bàbá yìí pé ọmọ ọdún 37, ẹ wò ó dáadáa.
Àìrè ní.
Ó ti wá bẹ̀rẹ̀ sẹ́mọ̀ pé ńgbà náà ní gẹ́gẹ́ bí ọ̀dọ́, agbára ọ̀dọ́, egun ọ̀dọ́ ń bẹ lára bàbá yìí. Ó sì kọrin gbà tó fi di bíi 71, 72, 73, tó fi dé 80. Bàbá yìí ti gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ dáadáa o.
Anigilájẹ́
Nígbà tí bàbá yìí sì ń kọrin ní, àwọn tó bá lórí ọ̀fẹ́ tán bá lòkè òkun lè kọrin gbà náà, tán bá lọ sókè òkun lè kọrin. Ẹ wo, ẹni tí ò bá tiẹ̀ tí ì dókè òkun lè kọrin hàn tí mọ́ lólórin gbà náà. Èmi ni àwọn bàbá wa Síkírù Àyìndé Barrister ni, Ebenezer Obey ni, Sunny Adé ni, Orlando Ọ̀wọ̀ ni, gbogbo wọn bá ń ṣẹ́. Àwọn tí ò bá tí àwọn àpàlà àwọn bàbá yìí, Haruna kíni, Haruna Ìṣọ̀lá, gbogbo àwọn Haruna Ìṣọ̀lá ńgbà náà.
Mọ nǹkan ẹ bọ́ra.
Ẹni tí ò bá ti lòkè òkun lè kọrin, àwọn èèyàn ò tí ì rí ní rí pé bóyá mòrin kọ dáadáa.
Wọn ò ní gbàgbọ́ ẹlẹ́mọ̀ṣọ́ mi.
Kí mo wá fẹ́ sọ pé bàbá yìí gan múra láti lòkè òkun ni.
Ire tiwọn, ire ń tiwa o.
Ó sì ní mọ́níjà kan gbà náà. Ẹ kábíyèsí Elédùmarè, sẹ́ni gbogbo ohun tí ẹ̀dá ò bá ṣe, kódà tó ò bá dá níta, dákun dánú lé o, dánú lé o. Gbogbo ohun tó ò bá ṣe láyé yìí, jẹ́ kí àwọn ọ̀rẹ́ rẹ mọ̀ ọ́ mọ̀ kankan pé alágbájá báyìí báyìí ló ṣe rí. Torí pé tá a bá torí pa ń lẹ́dẹ̀, a gbọ́dọ̀ bẹ̀dẹ̀ jẹ́ o. Torí pé tá a bá kù lẹ́dẹ̀, òdẹ̀ náà là á padà sí.
Ìkírù ọmọ Adégbé.
Torí pé bàbá ìjọmọ líle, kò sẹ́ni tí ò lè gbójú sí lára àwọn tí ń bá lára àwọn ẹgbẹ́ rẹ̀ gan fúnra rẹ̀.
Ó ń bẹ lálàáfíà ara.
Kódà bàbá yìí, ara àwọn kan ń bẹ tó ṣe pé lókè òkun wọ́n fẹ́ kí bàbá yìí wá kọrin torí pé ìràwọ̀ rẹ̀ ti tàn káàkiri lẹ̀ dáadáa. Sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin tẹ̀ ń sọ pé àbóyá ó ṣògùn orin kìnìkan kìnìkan, ọdún 3 péré ní olú, ọ̀pọ̀lọpọ̀ orí inú ní bọ́pọ̀lọpọ̀ wọn jà. Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó kọrin nígbà náà, gẹ́gẹ́ bá a náà ṣe wọ́n bá lọ́ọ́ lè ṣeré tíátà ńgbà náà, àwọn ìyá wa ń fojú ọmọ burúkú wò ó.
Ikọ̀ ó jẹ́ wájà níjọ́ yẹn.
Tọba ní kí lọ́fẹ́ ká ní wọ́n fẹ́ máa ṣeré orí ìtàgé, ó fẹ́ darapọ̀ mọ́ àwọn tíátà, ó fẹ́ máa jójó yẹn ní jó ẹlẹ́yàwó, àwọn ìyá wa ò tiẹ̀ ní gbàǹgbà náà torí pé wọ́n mọ̀ pé ọmọ burúkú ní í ṣe ni. Ó dàbí gbà tọmọ ní ẹ òun fẹ́ máa wa mọ́tò, òun mọ̀ ṣe kọ̀ǹdọ́ ẹ níbo láyé ìjọ́un, ọmọ burúkú ní í ṣe é.
Ọmọ lọ́wọ́ ní.
Láì sì mọ̀ pé ìbú owó ń bẹ ń bẹ, ọ̀gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀ igi ọ̀la ń bẹ nínú kíyàn máa wa mọ́tò, kíyàn máa ṣiṣẹ́ ọlọ́kọ̀ o. Ṣùgbọ́n torí pé a ti dáadáa àwọn ọmọ burúkú, òun ló jẹ́ káwùjọ wa náà rí báyìí bó ti yẹ kó rí yìí.
Ó náwó níjọ́ yẹn mélèé gbàgbé Àjàsá.
Ní ọjọ́ 6 oṣù karùn-ún 1980, bàbá yìí ṣalábàápàdé ikú rẹ̀ o.
Ó náwó.
Kódà ó lọ lè kọrin bì kan náà ni.
Bàbá tún mọ̀ làkọlù wa má pa.
Ó lè kọrin bì kan náà ni oníjà bá bẹ́lẹ̀ o. Kódà ẹni tó pa bàbá yẹn rò pé àá sára àta ló pa àbí ta ni.
Táńjọ́ wa
Mọ́níjà rẹ̀, mọ́níjà tó bá ní mọ́níjà yàn, mọ́níjà nígbà náà, àwọn tó bá ń ṣe nǹkan ní tí ń sọ yóò yé bígbà kí n sọ pé admin mi nísìnyí, kẹ́ tó rí mi ẹ̀ rí mọ́níjà, kẹ́ tó bá mi sọ̀rọ̀ mọ́níjà lẹ́ẹ̀ bá sọ̀rọ̀, òní ó gba eré tá a fẹ́ ṣe, òní ó gbà á, òní ó sọ fún yín bóyá èyí wà tàbí èyí ò sí, òun ló mọ ibi tí mò ń lọ lọ́la, mọ́níjà mi ló mọ ibi tí wọ́n ti sùn lálẹ́ òní, òun ló mọ ibi tí wọ́n ti ṣeré.
ọlọ́tí.
Kẹ́ wá gbọ́ pé irú ẹni bẹ́ẹ̀ òun ló ṣekú pọ̀ gaàrè. Nítorí kíni wọ́n lọ ṣeré náà ni rògbòdìyàn bá bẹ́lẹ̀, ìgò ọtí òun náà fọmọ́ bàbá. Wàhídì Anigilájé Àyìnlá Ọ̀mọ̀wúrà, ìgò ọtí náà fọmọ́ bàbá yìí lórí o.
Oníṣàngó
Ẹ wò ó, ká tó wí ká tó fọ̀, ẹlẹ́ran ti túkù lọ́rùn bàbá yìí ní ọjọ́ 6 oṣù karùn-ún ọdún 1980 ni bàbá yìí jáde láyé o, ní ọmọ ọdún 47, 47 years.
ní bàtà fi gbé bójá gbéra gan.
Kábíyèsí Elédùmarè.
Ẹni tí ò mọ̀wẹ̀ kó jọra o. Ẹni tí ò mọ̀wẹ̀ kó jọra láì nápa lọ́wọ́ tàbí àjẹ́ o kí ẹ máa wọ́dọ̀ àgbà mi wá.
Orin wo gan lẹ́yìn tí ẹ fẹ́ràn nu orin bàbá Àyìnlá Ọ̀mọ̀wúrà yìí? Orin wo lẹ́yìn tí ẹ fẹ́ràn nu orin Anígilájé?
Kò gbọ́dọ̀
Ẹ̀kàn kọ́, orin wo lẹ́yìn fẹ́ràn nínú orin bàbá yìí?
orin ń jábọ́
Kábíyèsí Elédùmarè. Ó yá, ìbéèrè rẹ̀, ìlú wo la ti bí bàbá tá à ń sọ nípa rẹ̀ yìí?
gbò wá orin wa.
Ògùn, Ògùn, ìpínlẹ̀ Ògùn ni, Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú. Àwọn àbísẹ́ńkì sọ pé Ẹ̀gbá, àwọn Ẹ̀gbá, gbogbo Ẹ̀gbá tẹ́ bá rí ẹ pé, gbogbo Ìjẹ̀bú tẹ́ bá rí ẹ pé, lábẹ́ òkúta lọ́hùn-ún.
Lóde yìí ọmọdé
Ẹ̀yin ó yá, ọmọ ìlú wo gangan ni bàbá yẹn mọ̀ bá mi kọ́? Ẹni bá mọ̀, ìbéèrè ti bẹ̀rẹ̀ nú o.
ọ̀nàgbò láti tún yọ̀ mí jáde kò nira. Láti tún kọ̀ mí jáde. Àwa la nílùú ńlá lórí wa. Láyé ń bí àwa la lòlù ńlá lórí wa. Orin tó ń
Ṣèwọ́n yẹ ẹ mọ́ bá mi kọ́ ìlú wo ni bàbá yìí?
Ìlú lórí wa o.
Wàhídì Yusuf Anigilájẹ gbogbo lọ̀wọ̀ gbogbo lòwò.
Orin tó ń bẹ nílẹ̀
Ọmọ ìlú wo ni bàbá yìí gan fúnra rẹ̀ ní àti Abẹ́òkúta ló ti wá, ọmọ ìlú wo ní ń bẹ̀?
tó lè kọ́gbọ́n. Anigilájẹ́ ọmọ
Lukumọ̀ bá ṣe ṣeun, Lukumọ̀ bá ṣe ṣeun, ìtọ̀kọ̀ ìtọ̀kọ̀ àbí bẹ́ẹ̀ ni ìtọ̀kọ̀ ni bàbá yìí o, àbí ìtòkò ni?
Ìjẹ̀bú balòye.
Ẹ̀yin ọmọ Ògùn bá wà tẹ̀ ń bẹ́nu léyìí ẹ̀ bẹ́ẹ̀ ni bàbá wa Lukumọ̀ bá ṣe olókọ́kọ́ kọ́ ò bẹ́ẹ̀ ni ọ ìlú ìtọ̀kọ̀, ìlú ìtọ̀kọ̀ ni àbí Ìtòkò ni?
Gbàjọ.
Ó ní bàbá Anígilájé ti wá o, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni kábíyèsí Elédùmarè.
Kúrú pa kúrú ti lọ. Àsìkò ọlọ́lọ́mì ti wá dìgbà. Àsìkò ọlọ́lọ́mì ti wá dìgbà.
Ha, bàbá yìí kọrin dáadáa, ẹni tó bá mọ̀ ọ́ yóò mọ̀ pé ló jẹ́ kí n sọ pé ṣé bọ̀dá là á pè wọ́n pé ẹ̀rọ ohun tẹ́ ń gbọ́ yìí ẹ rí i pé ẹ̀rọ pé ohun àgbàlagbà ní irọ́ ni o. Ẹni tó kọrin yìí ó wà lọ́mọ 40 ọdún lé díẹ̀ ńgbà tán fi kọrin yìí.
Ìtàmígé tíra wọn.
Ẹ kì í ṣe bàbá, kì í ṣe bàbá nínú orin yìí ní ń sọ o, nínú ohun orin tẹ́ ń gbọ́ yìí ohun ìjọ ohun bàbá ni.
Gè tíra wọn.
Kẹ́wàá wò nígbà náà, kẹ́wàá wo ọ̀wọ̀ tí wọ́n fúnra ẹni tó nírú ohun yìí láyé ìgbà nì.
Rajà wọn.
Àwọn akọni rèé, ṣùgbọ́n nítorí ìdí kan tàbí òmíràn àgé ẹ̀mí wọn kúrú. Gbogbo ohun tí ẹ̀dá bá ń ṣe láyé yẹ dákun mo bẹ̀ yín, ẹ jẹ́ ká fọmọlúàbí ká fìrẹ̀lẹ̀ ṣe.
Báyìí àwa là ń lò gbọ́ o. Ọ̀pọ̀ ẹ̀jẹ̀ ní tójú ẹ̀mí o.
Ìtọ̀kọ̀ ni yá bàbá mi Lukumọ̀ bá ṣe bá ń fà káǹtì yín kalẹ̀ yín lẹ́gbàá.
Mo dáyé dúró náà o, Àyìnlá mo dúpẹ́ lọ́wọ́.
Ó yá ó yá ó yá, ẹ bá mi dárúkọ àwo mẹ́rin, àwo mẹ́rin tí bàbá yìí kọ lórin. Ẹ̀ ká sọ pé ẹ dárúkọ rẹ̀, ẹ kàn dárúkọ àwo mẹ́rin nínú orin tí bàbá yìí kọ, ẹ dárúkọ rẹ̀, ẹ kàn bá mi kọ, ẹ kọ tẹ̀lé wọn ní o. Bẹ́ẹ̀ bá kọ lọ́kọ̀ọ̀kan tẹ́ ń jùlẹ̀ wọn ò ní kẹ́ni bá kọ́ pọ̀ ní ó gbà. Ó yá ó yá ó yá ó yá ó yá, kíá pọ́sá, ẹ tètè máa dárúkọ rẹ̀. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì nu.
Owó bóde Kẹ́mi o. Ó kọ́lé ọlá fún mi, ó tún ra káà fún mi o. Jíjẹ́ múmu múmu jíjẹ ń bẹ lọ́wọ́ Olúwa o.
Ẹ ṣeun, dòrèrè Ìtókó Ìtókó, ẹ̀hẹ́n, ọ̀dà ẹ ṣeun ẹ ṣeun, Ìtókó ní o, ẹ ṣeun
Káyọ̀dé Olúwa ọba. Bẹ́ẹ̀ Olúwa ọba o. Bàjíjá kékeré o, Olúwa bàlú. Bàbá jíjá kékeré o. Bàbá Káyọ̀dé ọkọ Mọ́túndé Àjíkẹ́ o. Òyìnbó ní bátìrì ní láfẹ́ wọn ọ̀rẹ́ Anígilájé báńkì sàlámọ́tù wàrà wa.
ẹ ṣeun, ẹ jọ ẹ tètè máa kọ́ ẹ mo fẹ́ ká mú béèrè dáadáa.
Nínú bó.
Ẹ ṣeun bàbá mi Akínyọ̀mí, àwọn náà dárúkọ, wọn kò dà tiẹ̀ dárúkọ bíi márùn-ún, ẹ̀ pàǹságà ń bẹnu rẹ̀, ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n kọ́ dáadáa.
Ìjímèrè ń bẹ lóko.
Ó yá bàbá mi Akínyọ̀mí, ẹ bá ń fa káǹtì yín lẹ̀ ní pápápá èjèèjì. Àwa tá a bá fẹ́ pè wọlé náà lè pè wọlé, àmọ́ mú wọnú ara wa ni ó pọ̀ ńlẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká tètè máa ṣe ń kánmọ́kánmọ́kánmọ́ o.
Ó yá mo bẹ̀ mo lórí ńlá. Lékeleke gbàràdá o, mo mọ̀ pọ́wọ́ ẹ̀fú ló ti ń wá.
Bàbá tẹ̀ ń gbọ́ lù yìí, onílù Àyìnlá Ọmọwúrà nù, ó yá ẹ bá ń dárúkọ bàbá yìí, ẹ dárúkọ méjì péré nù bàbá yìí rí pa asọ́nù tàn yín náà. Bàbá yìí ló ṣe àwárí Àyìnlá Ọmọwúrà, bàbá yìí ló ṣe Àyìnlá, ló ṣàwárí rẹ̀, ló ṣe àwárí rẹ̀. Ó yá ẹ bá ń dárúkọ onílù tẹ̀ ń gbọ́ lù, ó yá ẹ bá ń dárúkọ bàbá ńlẹ́kùnrẹ́rẹ́. Ẹ bàbá mi Akínyọ̀mí, ẹ fàkáǹtì yín kalẹ̀. Ó yá ó yá yá, ẹ bá ń dárúkọ bàbá òun onílù, ẹ bá ń dárúkọ rẹ̀.
Bàbá tí wọ́n lọ́wọ́ dẹ́ngẹ̀rẹ̀ kórí mú wọn. Ohun tí ẹ bá rò ẹ̀jẹ̀ tí wọ́n ẹ sọ pé wọ́n jolúmọ̀ ẹ̀gbárí láyé.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́, ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́ ìyá mi o, kò ní bàjẹ́ fún yín o.
Àmín.
Ta ni ń bá wa sọ̀rọ̀ yìí? Ẹ dákun, ẹ bá ń gbóhùn sókè díẹ̀ sí i.
Ìmísí Olúwa Ọláoyè.
Kò ní bàjẹ́ fún yín ìyá mi.
Ìyáàfin mi sí Olúwa Ọláoyè ni ó bá yín sọ̀rọ̀.
Ìyáàfin ọba àlúwo. Tọba àlúwo ìyá mi.
Ilẹ̀ wí olú.
Ọba àlúwo ni.
Ní.
Ẹ sọ pé ìyáàfin ni yín.
Ìbéèrè?
Abilékọ ni yín o.
Abilékọ.
Abilékọ ni yín ìyá mi.
Abilékọ.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ó yá. Ah, bàbá yìí, ẹ jẹ́ kí n fún yín béèrè tó rọ̀ bẹ̀tẹ̀bẹ̀tẹ̀, ẹ̀yin nìkan mo sì fẹ́ fún ẹ, mọ̀ jẹ́ lómi gbọ́ o, ẹ tètè sọ o, ẹ tètè sọ o. Irú orin wo gan ni bàbá yìí ń kọ? Orin tẹ́ ń gbọ́ yìí, irú orin wo náà ẹ̀yin ìyá wa rí ẹ là wá lóye?
Orin àpàlà ni.
Orin kí ni?
Orin àpàlà.
Kò ní bàjẹ́ fún yín ìyá mi. Ó yá, lẹ́yìn pé orin àpàlà ń kọ ní Nàìjíríà, àwọn ìlú wo ló tún súnmọ́ wa dáadáa táwọn náà ń kọrin àpàlà yìí? Orílẹ̀-èdè ni o, kì í ṣe ìlú ní Nàìjíríà o, tó sì súnmọ́ Nàìjíríà.
Benin.
Tábìlì ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ó yá ìyá mi, ẹ lọ bá ń fà káǹtì yín kalẹ̀. Ẹ ṣeun, àwọn Kútọ́nù, ẹ lọ bá ń fà káǹtì yín lẹ̀. Ìyá mi mi sí Olúwa, ẹ lọ bá ń fà káǹtì yín lẹ̀. Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun. Ẹ mọ̀ bá mi dárúkọ bàbá tí ń lùlù yìí, onílù tí ń lù fún Àyìnlá ọmọ rúlà, ọmọ wúrà, ọmọ rúlà bó ọmọ wúrà. Ó yá, inú mi àgò, ẹ bá ń dárúkọ bàbá yìí.
Ọ̀tá tó kú lẹ́yìn nǹkan jàjà ìgbé mi lékè o. Ó jẹ́ abábàdé òun ọmọ àkámọ́. Ọkọ̀rọ̀ àlìyàtù. Ọ̀rẹ́ àníkìlájẹ ọmọ ṣùwé bàtú ọmọ jọjọ.
Ó yá, ó yá, orúkọ bàbá onílù yìí, onílù tẹ́ ń gbọ́lù rẹ̀ dáadáa yìí, kí lorúkọ bàbá yìí?
Bẹ́ẹ̀ni bá lẹ́nu ká máa dúpẹ́. Táyọ̀lúwà lóko bá rò mọ́ inú wọn létí àwọn olùfẹ́ wọn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́ o.
O ẹ kú ètò.
Ẹ mọ̀ sí Ọlọ́run ní tò, ẹ̀yin lẹ̀ ń gbọ́ o. Ẹ dákun, ta ní ń bá wa sọ̀rọ̀ yìí, láti bolẹ̀ sì ti ń pè?
Abilékọ Àmọ̀ó ni láti ìlú Ìlọrin.
Á, ẹ káàbọ̀ sórí ètò, ìyá abilékọ Àmọ̀ó, ìyá ọlọ́jọ́ bíi ọ̀sẹ̀ tó kọjá bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn kọ́hún. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé olóòtú.
Ah, ó dà, ẹ ṣeun. Ẹni tá a sọ nípa rẹ̀ lónìí, ẹ bá ń dá orúkọ méjì nínú orúkọ, ẹ bá mi dárúkọ oyè náà méjì nínú oyè tán máa ń pè wọ́n gẹ́gẹ́ bí ìnagijẹ tán tún máa ń pè bàbá yìí. Ó yá, ẹ bá ń dárúkọ, ó ṣe mẹ́rin báwọn, ẹ sọ mẹ́rẹ̀ẹ̀rin, ó yá.
Alhaji Àyìnlá Wàhídì Ọmọwúrà.
Ẹ̀hẹ́n. Ó yẹ bá mi sọ àwọn ìnagijẹ wọn, ìná ókọlẹ̀ ókọlẹ̀ ti dáhùn, ẹ bá ń sọ ìnagijẹ méjì.
Anígilájé.
Ànígilájé ó de ní.
Gbogbo lòwò.
Gbogbo lòwò, orúkọ ìdílé wọn nù, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe ń jámọ̀ ó. Wọ́n ní ha, ó dáa, ẹ ṣeun, ẹ ti ẹ gbìyànjú, ẹ gbìyànjú, ó yá, ó yá, ó yá, ẹ gbìyànjú, ẹ ṣeun, ẹ lọ bá ń fà káǹtì yín lẹ̀, ẹ ṣeun, ẹ ṣeun.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Adéwọlé onílù ọlà, Adéwọlé onílù ọlà, ó ní bàbá tí ń lùlù fún Àyìnlá Ọmọwúrà, òun náà ló ṣàwárí bàbá yìí dáadáa. Ó yá, ẹni bá kọ́kọ́ sọ pé Adéwọlé onílù ọlà, ẹ bá ń kọ́ ta ni náà, ẹ dákun, àdìmí ọwọ́ rẹ̀ àmúlélẹ̀. Ta ló kọ́kọ́ sọ pé Adéwọlé onílù ọlà ni? Ó dàbí pé mo yin Olúwa mo rí ń bì í ṣe bẹ́ẹ̀ náà ni.
Ìyẹn ló fi jẹ́ wípé ẹ̀bọ̀ kábọ̀ wọn kì í rúkú láyé. Ẹ̀rùkẹ́rù wọn kì í ràn kàlàmọ́gbò. Gbogbo ọlá tó ń bẹ lóde ní tèmi ní í ṣe. Olówó làbẹ́ o.
Ẹ bá ń wò ó, ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ pé Adéwọlé onílù ọlà ni bàbá yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Bá ń wo ẹ̀ dákun. Ó yá, ó yá, ó yá.
Àkànní mi ò bójì ṣe wọ̀, igi ajé wà ṣe bówó lóṣù. Olówó la fẹ́ o, àwa ò bójì ṣe pọ̀ o.
Ìyá Ìjíwádé ọlẹ́yìn ni o, ìyá mi Ìjíwádé, ó yá, ó yá, ẹ bá ń fa káǹtì yín lẹ̀ ṣeun, ẹ bá ń fa káǹtì yín kalẹ̀. Ìyá mi Ìjíwádé ọlẹ́yìn lẹ sọ bẹ́ẹ̀, ó yá, ó yá, lẹ kọ́kọ́ dárúkọ àwọn onílù rẹ̀, ẹ bá ń fa káǹtì yín lẹ̀ ṣeun. Pápápá ká tó bọ́ sí para béèrè mi.
Ikú gbẹ́jọ nínú omi ó ń pọ̀ ní lálẹ́ odò kí ní kan pè lẹ́jẹ̀.
Mọ́níjà Àyìnlá Ọmọwúrà,
Kò sí
mọ́níjà bàbá yìí,
mo tẹ́lẹ̀ ọlá òkú lé
ẹ bá ń dárúkọ rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, ẹ bá ń dárúkọ rẹ̀.
ìlógún.
Kí ló sì ṣẹlẹ̀ sí bàbá mọ́níjà yìí náà lẹ́yìn tí Àyìnlá Ọmọwúrà jáde láyé tán? Kí ló ṣẹlẹ̀ sí bàbá yìí náà? Ó yá, ẹ bá ń dárúkọ rẹ̀, kí ló sì ṣẹlẹ̀ sí?
Kò sí láyà tí oṣooṣù lé. Mo tẹ́lẹ̀ ọlá òkú lédè tó jẹ́ fún oṣù.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ó yá, ó yá, ó yá, ẹ mọ bá ń pín fọ́nrán yìí náà, ẹ bá ń pín.
Ṣé mi ọmọ oníkú mọ́ gbé? Ọmọ àgbàdùgbẹ̀ o, ọmọ àgbàdùgbẹ̀ o, ìjọ ọmọ ọ̀gá ọmọ Ọ̀ṣun o. Ikú bá dé kò sí láyà tí oṣooṣù lé. Mo tẹ́lẹ̀ ọlá òkú lédè tó jẹ́ fún oṣù ìlógún.
Bẹ́ẹ̀ ni. Ó yá, ó yá, ó yá, ó yá.
Àṣẹ̀ṣẹ̀ jáde síta kan ibire ló máa ń já sí.
Ó yá, ó yá, ó yá.
Anígilájẹ mo ti dé o, mi ò pẹ́ kí n tó dé lójú ayé.
Ẹ má bá ń dárúkọ rẹ̀, bàbá tó mọ́níjà bàbá Àyìnlá yìí, kí lorúkọ rẹ̀? Kí ló sì ṣẹlẹ̀ sí bàbá yìí náà? A gbọ́ pé òun ló pa gẹ́gẹ́ bá a ṣe sọ nù tàn yìí.
Lánàá ló borí,
Kí ló ṣẹlẹ̀ sóun náà lẹ́yìn ikú Àyìnlá Ọmọwúrà? Kí ni ó ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí?
má bá wọn sọ̀rọ̀ etí wọn ń kún. Àdúgbò ló borí mọ̀mọ́ ẹgbọ́pọ̀. Kẹrù mọ́ra ẹlẹ́rú ó kí wọ́n fà kó mọ́ra ẹni wọ́n fà ọmọ ìlú yóò bá ń dá. Kẹrù mọ́ra ẹlẹ́rú. Òkété ń gbẹ́wò oníṣẹ́ ẹlẹ́ndíwá wọ́n ṣe wá dà yẹ̀yẹ́. Òkété ń gbẹ́wò oníṣẹ́ ẹlẹ́ndíwá o.
Olúwaṣẹ́gun Àkànní, ọ̀kọ́ tán, ọ̀kọ́ tán. Ó yá, ó yá, ó yá, orúkọ rẹ̀ lọ dá ọ̀sán tó ṣẹlẹ̀ sí i.
Jàǹdàkú ló ń lọ, wọ́n pa lálẹ́ gbálé wọn lórí iṣẹ́ ṣe. Kọ́níkàlùkù kọjá.
Mo yin Olúwa ló kọ́ ń bíbà yìí, tó bá ṣe pé bẹ́ẹ̀ náà ni ó ní báyé wù, báyé wù mí, Fatai báyé wù mí.
Aṣẹ́láyà o.
Ìjọba sì rán òun náà lẹ́wọ̀n, wọ́n rán lẹ́wọ̀n o lẹ́yìn ìgbà tó ṣekú pọ̀ ọ̀gá rẹ̀ tán, ìjọba rán lẹ́wọ̀n. Fatai báyé wù, báyé wù mí. Ẹ mo yin Olúwa, òun ló kọ́ dáadáa. Olúwaṣẹ́gun Àkànní kan dárúkọ ni, kò sọ ohun tó ṣẹlẹ̀ sí i lẹ́yìn ikú bàbá yìí. Ó yá, ó yá, tó bá ṣe pé mo yin Olúwa náà ni ẹ bá ń ṣẹ̀rí rẹ̀, àbẹ́lòmíì ti kọ́ kí mo yin Olúwa tó kọ́ ni.
Lágbèjàpá ọba. Ọkọ Mùsùlùmí àtò. Bàbá Mùsẹ̀díkù. Bàbá Náìmọ̀tù iṣu ọmọ ajiná fún wa jẹ. Mo níran àkámọ́ ọmọ jọjọ lọ́lá mọ́sùwé bàtúwẹ́ ní abíire. Wọ́n ṣẹlẹ́yà ò ẹni bá lọ rí mi fín.
Ẹ ṣeun ìyá mi, ọ̀nà fi sẹ́wọ̀n egbére, kò sí ti ń jẹ́ ẹ̀wọ̀n egbére o. Egbére nílẹ̀ Yorùbá, Yorùbá gbà pé ẹbọra kan ni.
Gbogbo ló ní lọ́wọ́.
Gbére tó bá náà fìyàn sí ẹ̀wọ̀n gbére, kí ni ìtumọ̀ gbére gan fúnra rẹ̀?
Ò ẹni bá ti
Kí ni ìtumọ̀ gbére fúnra rẹ̀? Nínú ọ̀rọ̀ yìí, gbére gangan, kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ kì í ṣe ẹ̀wọ̀n egbére o. Gbére ni pé ẹ̀ẹ̀kan fìyàn sí nǹkan tí ò ní padà wá mọ́. Tá a lè sọ pé bóyá títí láé.
àrùn wọlé.
Tá a lè sọ pé bóyá títí láé, nǹkan téèyàn ò ní padà bọ̀ mọ́.
Tó bá ló di gbére, ó di láéláé, ó di gbére. Ntí ò lá, ntí ò ní pé yẹn ń padà bọ̀ mọ́, ntí yẹn ò ní fojú rí mọ́. Yorùbá àmọ́ ló gbére fún, kì í ṣe ẹ̀wọ̀n gbére o. Ẹ ṣeun.
Ẹni fọwọ́ padà á ní kí iná jẹ́. Bó nìkan ń pọ́n mi tà aṣọ àti bó ṣiṣẹ́ orin kò ní gúrégé.
Ó yá, ó yá, ẹ jẹ́ ká lọ sórí ìbéèrè míì. Ẹ bá ń dárúkọ yàwó bàbá yìí, níyàwó ju ọyọ kan lọ.
Wà ní kí iná jẹ́.
Ẹ bá ń dárúkọ orúkọ àwọn ìyàwó bàbá yìí, ẹ bá ń dárúkọ rẹ̀, orúkọ ìyàwó bàbá yìí. Ẹ tiẹ̀ dákọ bíi méjì ń bẹ, ó fi hàn pé ó níyàwó méjì. Ẹ bá ń dárúkọ ìyàwó yìí, àwọn ìyàwó méjèèjì yìí, ẹ bá ń dárúkọ wọn.
Bẹ́lẹ́dùbá òyà fàtẹ́gù lójú pópó. Lójú pápá. Ta ló ń pè wọ́n tí wọ́n ń ṣàkó? À ń jápàjèjì inú bí wọn. Ìyá ẹgbẹ́ mọ̀ye ọmọ. Ṣùgbọ́n mo bá wọn bẹ̀ àníkí náà ń jẹ́.
Ẹ ṣe bàbá mi Ìṣọ̀lá Ọláyínká, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín títí láéláé náà ni. Ẹ̀wọ̀n téèyàn ò ní padà, kábíyèsí Elédùmarè.
Tàwídì ọmọ Adédìgbà awọ ọmọ.
Ó yá, ó yá, ó yá, kí lorúkọ àwọn ìyàwó bàbá yìí? Ẹ̀yin ìwádìí fi hàn wá pé bàbá yìí níyàwó méjì. Kí ni àwọn orúkọ àwọn ìyàwó bàbá yìí? Ó yẹ bá ń dárúkọ wọn, bá ń dárúkọ wọn.
Lábòlábò làbọ̀ gẹ́dẹ́ o. Lágbólágbó làbọ̀ gẹ́dẹ́. Bọ́mọdé òkú àdúpọ̀ ọjọ́. Majority carry the vote, no appreciation. Àdó èsì lògùn ọ̀rọ̀ ó dá mi lójú mẹ́ta sí mẹ́rin.
Kábíyèsí Elédùmarè, ó yá, ó yá, ó yẹ mọ bá mi kọ́.
Èèyàn bá
Ẹgbọ́n tí bàbá yìí sọ nú orin nísìnyí, ó sọ gbólóhùn ọ̀rọ̀ kan sìn. Mo máa mú gbólóhùn ọ̀rọ̀ máa lò ó. Ẹni tó bá lè bá mi tú dáadáa lórí ètò yìí, nítorí òun gbẹgbẹ̀rún 5 níta fi kásẹ̀ ìwádìí bàbá yìí lẹ́nu. Ó sọ̀rọ̀ kan nú ọ̀rọ̀ gbólóhùn orin tó pè ń sìn. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ bò bá ń bẹ lẹ́nu bàbá yìí o, torí pé ọ̀dọ́ onítòótọ́ mùsùlùmí ni, ṣùgbọ́n ó fi hàn pé ọmọ ọkọ Yorùbá nù. Ó bá gbà múlẹ̀, ó sì bá gbà jẹun, ọ̀rọ̀ àgbà sì dá lẹ́nu rẹ̀ dáadáa. Àdóòsí lògùn ọ̀rọ̀ ń bọ̀ wá bẹ́ẹ̀, ẹ̀ bá mú dání o.
Orí mi o, Àyìnlá ọmọ wùrà ó já. Àjàní Balógun lẹ́gbẹ́ bọ́mọdé òkú àdúgbò ọjọ́ ẹ ṣé o. Adùn bí oyin mo bá wọlé rẹ̀ mo jẹ́ orí mi o.
Ìyá mi Bádéjọ, ẹ ṣé, mo kí yín dáadáa. Kí ni orúkọ àwọn ìyàwó rẹ̀? Àwọn kan ní Fáwùsá, àwọn kan ní Àníkẹ́, wọ́n ní Táwà Kálítù.
Bọ́mọdé òkú àdúgbò.
Ẹ̀ẹ́n, kí lorúkọ? Ó yá, ta ló kọ́kọ́ sọ? Ta ló kọ́kọ́ sọ? Ó yẹ bá ń kọ́. Ta ló kọ́kọ́ dárúkọ ìyàwó méjèèjì yìí? Ẹ kàn bá mi sọ ẹ kí n sì gbé pè yìí. Ó yá, ó yá, ó yá, ẹ tètè bá mi sọ, ẹ jẹ́ kí n máa wò ó. Ó yá, ó yá, ó yá, ata ló kọ́kọ́ dárúkọ rẹ̀? Táwà Kálítù, ẹ̀ Fáwùsá. Ó yá, ó yá, ta ló kọ́kọ́ sọ? Ẹ dákun.
Bàbá Kàṣì ìbọmọdé òkú mo dúpẹ́ ọjọ́ ẹ ṣé o.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Ẹ kálẹ́ olótùú.
Ẹ káalẹ́, ìyá mi Bádéjọ kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni olótùú.
Bá a bá wádìí rẹ̀ dáadáa gan, bàbá wa Àyìnlá Ọmọwúrà yìí, ó dàbíi pé bóyá ẹ̀yìn ilé wọn gan nílé tiyín náà wà lẹ́gbàá.
Èmi ò kí ń ṣọmọ Ẹ̀gbá, ọmọ Ìjẹ̀bú lèmi.
Ọmọ Ìjẹ̀bú ni yín. Ó dáa, ó dáa, kò ní bàjẹ́ fún yín o. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀yin ṣẹ̀gbá mélòó ń gbogbo yín dẹ̀ tún pínra yín sọ́tọ̀ọ̀tọ̀. Ó dáa, ìyá mi, ẹ ṣeun. Kí lorúkọ ìlú bàbá yẹn? Bá ń pè dáadáa.
Ìtòkò.
Ìtòkò, bóyá àwọn kan sọ pé Ìtọkọ̀, Ìtòkò, ẹ ká fi mọ Ìtòkò. Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín, ẹ ṣeun. Ìyá mi.
Mò ń gbọ́ yín.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ bá ń sọ̀rọ̀. Bàbá yìí nú orin rẹ̀, ó sọ gbólóhùn àgbà, àdóòsí lògùn ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń tú ọ̀rọ̀ ń dáadáa káráyé gbọ́ yín.
Àdó òṣì lògùn ọrọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé Tíyàn bá fẹ́ ṣe rere, tó bá fẹ́ lọ́rọ̀, tó bá fẹ́ lọ́lá nínú iṣẹ́ tó bá ń ṣe, ó ní láti dúró tì í, kó máa ṣe, kó má kúrò nídìí ẹ̀, kó dúró tì í. Àdó ìṣí lògùn ọrọ̀. Ẹni tí ò kúrò nídìí iṣẹ́ ẹ̀, tó dúró ṣinṣin, ìyẹn ni ọrọ̀ máa dé bá, ló máa ní ọrọ̀ nínú iṣẹ́ tó ń ṣe. Àdó ìṣí ọrọ̀.
Kò ní bàjẹ́ fún yín. Ká dúró ká mọ̀ sí kiri, ó ní oògùn ọrọ̀.
Bẹ́ẹ̀.
Kábíyèsí sẹ́ẹ̀rí báwọn kì í àwọn ní òde èṣí ní òde àràrà o, ẹ̀yin àwọn ọmọ ayé òde òní, àdó òṣì lògùn ọrọ̀. Iṣẹ́ téèyàn ó bá ṣe kéèyàn jòkó tì í dáadáa. Òde ìwé pure water ló tún tà nísìnyí, ó di wíì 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 pure water, kóòkì tún ní nísìnyí, àwọn èèyàn tún ṣe yún mọ́, bàtà náà tún ń tà láyé òde òní. Ó yá, ẹ̀tún jẹ́ àtàsọ, ó tún tàsọ, ó tún ṣe wì, wọ́n tún ta oúnjẹ nísìnyí, ẹja tó ń jẹ gbogbo bá a ṣe ń ṣí káàkiri yìí, èèyàn kì í là ń bẹ́ẹ̀. Ẹni tí bá ń ṣí kiri kódà tó fi gbogbo ohun téèyàn bá ń ṣe ni.
Bẹ́ẹ̀
Àdó òṣì náà ń pè ní ìyálé ilé, àdó òṣì lògùn ọrọ̀, àdó òṣì níjọ́mọ̀ mímọ̀ wé.
lògùn.
Gbogbo ohun téèyàn ó bá ṣe láyé yìí, téèyàn ò bá ti mọ̀ sí kiri lórí rẹ̀, èèyàn ó padà wá là ń bẹ̀ náà ni. Kò ní bàjẹ́ fún yín ẹ̀yin ìyá yìí. Inú mi á máa dùn. 5,000 ìyá mi bá dé jọ, ẹ lọ bá ń fa káǹtì yín kalẹ̀, ẹ fẹ́ 5,000 síwájú rẹ̀, káàdì mi lè mọ̀. Kò ní bàjẹ́ fún yín. Àdó òṣì lògùn ọrọ̀. Àyìnlá Ọmọwúrà ló sọ nínú orin wọn.
Àṣàlẹ̀ Àyìnlá Akíndàmádé bàbá sẹ́mi wo lọ́mọdé òkú àdúgbò ọjọ́ ẹ ṣé o. Àbá wọn ṣe níta lárinrin.
Olúwaṣẹ́gun ọmọ Àkànní ó lòun ní o, ó yá bá ń fa káǹtì ẹ kalẹ̀ lórí ẹni tó kọ́kọ́ dárúkọ ìyàwó olóògbé. Ó yẹ bá ń fókò ẹ̀ kalẹ̀, bá ń fókò ẹ̀ kalẹ̀, àbá ń fa káǹtì ẹ̀ kalẹ̀. Ṣe rí àwọn nǹkan nǹkan tí mo fẹ́ ká kọ́ nínú ẹ̀kọ́ bàbá yìí rèé. Àyìnlá Ọmọwúrà
Nínú oṣù Fẹ́búárì gan
nínú àwọn tó ń kọrin àpàlà, bàbá tí ọjọ́ ọ̀la rẹ̀ dà ni. Ṣùgbọ́n torí àwọn ìwà kan tàbí òmíràn, bàbá yìí mọ̀ gẹ́mi rẹ̀ kúrú.
mi mú wálé.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin náà là sì ń rí láyé òde òní bẹ́ẹ̀. Ẹ̀yin ti gbàgbé Dagrin, ṣé ẹ ti gbàgbé Mohbad? Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin kéékèèké báwọn ló ṣe pé wọ́n gbègbè sí ayé wọn tán sì dẹ̀mí ara wọn légbodò, bóyá nítorí ìwà tán ń wù tàbí nítorí àwọn ẹgbẹ́ tí wọ́n lọ ń darapọ̀ mọ́.
Gbẹ̀ngbẹ̀ ṣẹlẹ̀
Kò sí bí ọjọ́ ọ̀la wa ṣe dáa tó, àwọn tá à ń bá rìn, àwọn tá à ń bá ṣe, wọ́n nípa tó pọ̀ nínú rẹ̀ o.
torí o
Ẹ gbọ́ táwọn bàbá wa sọ pé fi ọ̀rẹ́ rẹ hàn mí, wọ́n sì sọrú èèyàn tó jẹ́ fún ọ.
ẹni
Gbogbo téèyàn bá ń ṣe láyé yìí, àwùjọ àti ìwà téèyàn bá ń wò ó ṣe pàtàkì o.
ó jẹ́ sí náírà
Ẹ wá wò ó, kó wá ṣe pé bàbá Anígilájé Àyìnlá Ọmọwúrà yìí, kó wá ṣe pé ó wà láyé dáadáa ní ṣe báwọn tán jọ sẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ wọn sì ń bẹ láyé, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ẹ̀ pẹ́ dáadáa. Ìmí ikú lọ́mọ 70 ọdún, kódà míì sì jọmọ 80 ọdún tán sì dàgbà dáadáa.
bí pé ọba tuntun
Ṣùgbọ́n nítorí àwọn ìwà kan tàbí òmíràn náà la máa ń sọ pé ọmọ líle, ọmọ líle. Ẹ jẹ́ ká sọ̀ọ̀sẹ̀ gbogbo ohun tá a bá ń ṣe láyé yẹn, jẹ́ ká fọmọlúàbí kún. Gbogbo àwùjọ tá a bá sì wà, ẹ jẹ́ kí àwọn kan bẹ tó ṣe pé wọ́n á máa jẹ́rìí wa. Wọ́n ní torí ní wọ́n ní mo torí ọ̀tẹ̀ mo bá wọn dẹ́gbẹ̀rin ọ̀rẹ́.
kò sí fún o.
Yorùbá mọ̀ ní àròjinlẹ̀ ni. Wọ́n ní nítorí ọ̀tẹ̀sẹ́ mo bá wọn dẹ́gbẹ̀rin ọ̀rẹ́, bí irinwó bá ń bú mi, irinwó tó sì kú á máa yìn mí.
Ìrọ̀ kárí ara mi tutù o.
Gbogbo ohun tá a bá ṣe láyè, gbogbo pòkípò tá a bá wà, ìwọ tó ọlọ́rẹ̀ẹ́ márùn-ún tó ṣe pé àwọn márààrún kò sí tó lè sọ ọ̀rọ̀ kan pàtó nípa ẹ. Bọ́ ọ bá ti lọ báyìí, yẹn mọ̀ yín mú sí ọ ni pé alágbájá tún ti dé. Ìwọ náà ni gbogbo tó o bá ṣe ló dáa lójú ara ẹ. Ní táwọn yòókù ṣe wàá bẹnu ẹ̀ tẹ́lù ẹ.
Ọmọ wọn lá
Gbogbo bíkíbi tá a bá wà, ó yẹ káwa náà mọ̀ mọ̀ ká mọ̀ sòdiwọ̀n ayé ara wa.
táyì olówó
Ṣé ẹ rí bí kùlí ò bá pa ni, tòde ò lè pa ní o.
fídíà
Ẹ̀yìnkùlé lọ̀tá sì wà. Ṣe bínú ilé ibi orí ibi àga tí wọ́n jókòó sí, ọ̀tá rẹ̀ náà ń jòkó ń bẹ̀.
káwọn láti
Ẹ̀hẹ́n, ó ń jòkó ń bẹ̀, ọ̀kan fúnra ni, ọ̀kan fúnra ni.
láyé ìjọun ẹ̀mọ̀ kó máa tán.
Kò ní bàjẹ́ Fèmí àti yín.
Gbogbo ohun tá a bá ṣe, jẹ́ ká fi ìtàn Àyìnlá Ọmọwúrà, ẹ jẹ́ ká fi sọgbọ́n dáadáa. Èyí ni bàbá wa Kìlání Túndé lórí o. Ó wá to gbogbo ìgbésí ayé bàbá yìí, ó tó pọ̀ dáadáa. Ó pe àkọlé rẹ̀ nínú eré àgbéléwò, ẹ lọ wò ó, ó wà ní ẹ mọ̀ bí ká mọ̀ sí pé à ń polówó ọjà, ṣùgbọ́n ẹ lọ wò ó, Àyìnlá ó ní àkọlé rẹ̀, Àyìnlá làkọlé rẹ̀. Ọkùnrin kan báyìí òun ló ṣe Àyìnlá nú eré òun. Èyí tẹ́ ẹ bá mọ̀, ìyàwó rẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ láìpẹ́ yìí ni. Ẹ bá ń dárúkọ rẹ̀, ẹ bá ń dárúkọ ọkùnrin ká kàn fi mọ̀ bóyá ẹ̀ ń tẹ̀lé wa. Ọkùnrin òun eléré orí ìtàgé tó ọmọ takuntakun òun náà rí násánásán báyìí náà ni, ó rí násánásán báyìí ni. Ẹ bá ń dárúkọ rẹ̀, òun ló ṣe Àyìnlá nínú eré yìí. Wọ́n fi sọ ìtàn bàbá yìí ní ọdún 2001, òun náà gbére náà jáde. Eré náà ti pé bí ọdún 5 báyìí. Ẹ lọ wò ó dáadáa, ẹ lọ wò ó, ẹ lọ wò ó. Èyí tẹ́ ẹ bá ti wò tẹ́lẹ̀, Àyìnlá òun làkọlé rẹ̀. Ó lè mọ̀ sí lórí YouTube, ṣùgbọ́n ń bẹ lórí Netflix, ẹ lọ wò ó.
Oríṣiríṣi bàtà ní nípa ilé kíkọ́. Irọ́ ò dáa, ọbẹ̀ kò sún Ọlọ́run. Ewé jẹ́ sírí ìdúró.
Ọ̀sán Àkànní Olúwaṣẹ́gun Fatai Adédìméjì, bẹ́ẹ̀ ni Adédìméjì òun ló ṣàyìnlá nínú eré náà. Wọ́n sì ṣeré òun, ó dùn dáadáa. Wọ́n ṣeré òun, gbogbo ìtàn tá a sọ yẹn lọ wò ó, ń bẹ lórí eré òun. Àyìnlá òun làkọlé rẹ̀, ẹ gbádùn rẹ̀ dáadáa. Èmi ò polówó ọjà, ṣùgbọ́n ẹ̀ka kan àwọn kan tí wọ́n ti kó jọ. Àwa tá a bá tiẹ̀ mọ bàbá Àyìnlá, àmọ́ wéré náà, a sì mọ̀ fi sòdùnwọ̀n ayé wa. Gbogbo ohun tẹ̀dá bá ń ṣe láyé yìí, kò sí bá a ṣe tó, ẹ jẹ́ ká hùwà tó dáa láàrin àwọn tó wà pẹ̀lú wa. Ẹ jẹ́ ká hùwà tó dáa láàrin àwọn tó wà pẹ̀lú wa, torí pé bí irinwó bá ń buni nínú ọ̀rẹ́, ó yẹ kí irinwó mọ̀ kó mọ̀ yín ni. Ìwọ ní ládùúgbò tó ń gbé, bá a bá béèrè ọlọ́wọ́ èèyàn 10, àwọn mi ò mọ̀ yín mu ni pé àmọ́ o, bẹ́ẹ̀ sì náà mọ̀ ọ́, ṣùgbọ́n wọn ò fẹ́ mọ̀ ọ́ torí pé ohun tó ń ṣe ò dáa. Ẹ̀ẹ́n láwùjọ tá à ń gbé òun, ẹ jẹ́ ká ṣe èrè dáadáa, ẹ já ṣe èrè. Ó yà ń tá a fi kásẹ̀ rẹ̀ ní bàbá ìjòyè, ó joyè wọn fún ní oyè kan, kódà níbi tán sin bàbá yìí sí, wọn kọ orúkọ oyè yìí síbẹ̀. Ó yẹ bá ń dárúkọ rẹ̀. Kí lorúkọ oyè yìí? Kí lorúkọ oyè tí bàbá yìí jẹ? Kí ni orúkọ rẹ̀? Ó yẹ bá mi kọ. Bàbá yìí joyè, ó joyè, ẹ bá ń kọ. Kí lorúkọ oyè tí bàbá yìí jẹ?
Ó lè ṣe ká máa mọ tán ni ó. Àkànní ọmọ lọ́gẹ̀dẹ̀ wà nígbà kan mi bàbá Abíọ́dún. Ajé lọ́rí yẹn òkúnkún níjọ àgbẹ̀ nígbà ó. Ajé lọ́rí yẹn òkúnkún níjọ àgbẹ̀ nígbà. Tó bá bára mọ́tò borí làjì àgbẹ̀ fún ẹ. Èkó tí Ìbàdàn ló fi ń ṣoǹge. Ẹni tó bá ń fẹ́ tẹ̀gbá òṣèlú.
Ó yá, ó yá, ó yá.
Ẹwà èdè Yorùbá dé o. Àwa la làṣà ìṣẹ̀ṣe tiwa. Gbogbo Yorùbá ẹ jẹ́ ká jọ gbé ẹgbẹ́.
Oyè wo ni bàbá yìí jẹ? Àbí kí n sọ pé bọ̀dá yìí, torí gbà tó fi joyè yìí náà, bọ̀dá ló wà ńgbà náà, bọ̀dá ni bàbá yìí wà tán, torí pé tá a bá ní ká ka ọjọ́ orí wọn ká kà á dòní, wọn ti di bàbá dáadáa. Ṣùgbọ́n nígbà tán fi wà láàyè, bọ̀dá ni wọ́n, bọ̀dá ni wọ́n.
Ayé àdìyàn bàgbà dódó dé.
Bọ̀dá ni wọ́n gbà tán fi wà láàyè. Oyè wo ni wọ́n fún wọn? Oyè wo ni bàbá yìí jẹ?
Ẹgbẹ́ o, gbé kí n gbé jájọ gbé, ẹ jẹ́ ká gbé lárugẹ. Ìṣẹ̀ṣe ilẹ̀ wa kò ní
Kò ní bàjẹ́ fèmí àtìyín. Olúwatóyìn Dẹ́bì, mo rọ́wọ́ rẹ o. Eégún Mọ́gájí tìlú Ẹ̀gbá. Eégún Mọ́gájí ni o. Láyé òde òní làwọn olórin onímọ̀jọ èmi ní kìnìún ilé orin, ẹkùn mìnìjọ̀jọ̀ ilé orin, erin mọ́lágùn ti àwùjọ fújì. Bàbá yìí náà joyè lẹ́gbàá, Eégún Mọ́gájí ti ìlú Ẹ̀gbá òní bàbá yìí jẹ́. Oyè tó jẹnu Eégún Mọ́gájí, ó dàbí pé oyè ilé wọn ni. Olúwatóyìn Dẹ́bì, ó yá bá ń fa àkáǹtì ẹ̀ kalẹ̀.
Lórúkọ ìkànnì.
Èmi náà
Tó mú kí gbogbo wa dáadáa kú pàdé òní.
ẹ̀pà òde ò mo ṣe bí ọ.
A kú fàájì òpin ọ̀sẹ̀ tòníṣẹ́.
Ìwéré lé o.
Mo wá ro ẹnìkọ̀ọ̀kan wa, ẹ dákun, ẹ bá ń gbọ́rọ̀ yìí ká tó máa lọ.
Abímbọ́lá lórúkọ ọ̀ṣẹ́.
Gbogbo Abímbọ́lá tí ń rúgbà ọṣẹ́ kiri yìí
Èmi náà wà
àti àwọn tó ń ru kàìnkàìn nínú orin tí ìyá yìí kọ, èèyàn mọ̀ ni wọ́n.
ẹ̀pà òde ò mo ṣe. Kí la mi fọ́
Ẹni tó tẹ̀pá òjé nínú orin yìí, èèyàn náà mọ̀ ni.
ayò ṣe. Kí la
Ṣùgbọ́n tẹ́níkàlùkù wọn sọ báyìí tán ṣe ń gbà tí wọ́n à ń sọ láyé òde òní.
ayò
Kí ni ìwọ gan ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí?
la mi fọ́
Níwọ̀n bá bí ọdún 10, 20 ọdún, 30 ọdún, 40 ọdún sóní, kí là á sọ nípa tèmi àti yín?
mi fọ́ àṣà la ní o.
Olúṣọlá Adébáyọ̀, kí là á sọ nípa rẹ̀?
Orin wa ìlú wa bá
Ipa wo gan lọ fẹ́ là láyé yìí, Olúwaṣẹ́gun ọmọ Àkànní?
ayò ṣe.
Ìyá mi bá déjọ, ẹ dákun, kí lẹ fẹ́ kan sọ ńgbà tẹ̀yìn bá lọ tán?
Fọmọ ayò àní
Mo yin Olúwa, irú ìgbésí ayé wo gan là ń gbé?
eré la mi fọmọ.
Ìyá mi Òṣàdáre, kí lẹ fẹ́ kan tiẹ̀ sọ ń pa tìyín gan?
Ejò bí ò bá ṣe torí
Olúwafẹ́mi ọmọ Àkànbí, kí ni ẹ̀ sọ ń pa tiẹ̀ gan sẹ́?
ìtàkùn lẹ́jọ́.
Mo ń dárúkọ gbogbo wa torí pé orúkọ yín ni mo rí.
Ìtàkùn lẹ́jọ́.
Ẹ̀yin lẹ̀ ń wò mí, èmi ni ń wò yín.
Abá ti mẹ́jọ ní
Àwa tá a ríra wa náà rèé. Ayé yìí ò dá, ayé yìí ò dá tá a fi bẹ̀rẹ̀, ayé nípa ayé fẹ́lẹ́, ayé wúwo. Gbogbo báyé bá ṣe rí lónìí, ṣe bọ́wọ́ èmi àtiyín náà ni.
gbé lárugẹ.
Báyé bá dùn dáadáa, ṣe bọ́wọ́ èmi àtiyín ni.
Ẹ wá ẹja àjọ gbé
Bí ìdílé wa bá láyọ̀ sẹ́, ṣe bọ́wọ́ èmi àtiyín náà ni.
wa ní ẹja àjọ.
Àbí ẹ dákun, mo rọ̀ yín.
Yorùbá níyì alẹ́ wà.
Bá a ṣe lẹ́ranko burú tó, mélòó náà bàjẹ́ nínú ìgbésí ayé?
Ṣáwa ní ìṣẹ̀ṣe.
Ṣe bí èmi àtiyín náà là ń ṣayé ríboríbo báyìí? Àti gbàgbé pé ọwọ́ ayé ọ̀hún ga kó kò kún wọ́. Ẹ fẹ́ mọ tán ń pè láyé ni. Ayé mọ̀ náà ń pè pé ẹran kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ẹran kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, sẹ́yìn ti gbọ́ rí. Àwọn kan ní kíní jẹ́ ràgó. Ẹ má jẹ́ mú un lọ ní mo ná ewúrẹ́ tẹ́ ẹ mọ̀ náà ni. Wọ́n ní ẹran kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Bọ́ ọ bá jẹ́, àwọn kan léegun lọ jẹ́. Bọ́ ọ bá tún sọnù pọ̀ jẹ́, wọn náà ṣẹran jọ̀bọ̀jọ̀bọ̀ nù. Níta ń pè láyé nu o. Sẹ́rí níta ń pè láyé, ibi tí wọ́n dájú kọ ni. Ibi tó dájú kọ tó pè láyé o. Bọ́ ọ bá rìn ṣe bùdẹ̀, tó rìn ṣe bùdé, wàá pàdé ẹnìkan tó ń tún kẹ̀yìn síbi tí wọ́n dájú kọ. Àá tó bá wá nípa ayé ni wọ́n ń lé, ó yẹ kó o pàdé ẹni tó o pàdé lọ́nà pé ẹ dákun, níbo lẹ́yìn tí ń bọ̀. Òun náà sọ fún ọ pé ayé lòún wò rere ilẹ̀ lọ yìí. Ibi tó o kojú sí òun, ẹlòmíín sì kẹ̀yìn síbẹ̀. Gbogbo wa sì wá ní pé ayé náà là ń wá.
Dọ́sùn Òṣogbo.
Tá a bá tiẹ̀ wá báyìí ọ̀hún gan ṣe, ẹ dákun, kí la fẹ́ fi ṣe?
Ẹ bá dọ̀sùn.
Ẹ mọ́ gbàgbé pé ayé tó tó ayé àkámọ́ra ni o.
Gbogbo
Gbogbo ohun tá a bá ṣe láyé yìí, ọ̀rọ̀ tán ni ó dìbò dọ̀la.
bẹ̀kẹ́ Òṣogbo
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí pátápátá yìí, ẹ jẹ́ ká fi 50 ọdún, ẹ jẹ́ ká fi kọjọ́ orí wa báyìí.
Òṣogbo sùúrù tí ń bẹ lóṣogbo
Níbo là á wà ńgbà náà? Sáyé ó ti dópin, àbáyé ó sì tẹ̀síwájú.
tí ń bẹ lóṣogbo
Gbogbo bàbá ṣe wá sọ nígbà tá a bá nígbà tí wa ganṣẹ́, gbogbo ìgbésí ayé tá a bá gbé òun là á tò pọ̀. Bá a ṣe tó Tàyìnlá Ọmọwúrà papọ̀, bá a ṣe tó tíṣẹ́ Olúwaṣẹ́gun Olúwagbénga, bá a ṣe tó pọ̀, bá a ṣe tó ti bàbá wa YK, bá a ṣe tó pọ̀,
àgbàrá ká ilé àwọn bàbá tó bí yín lọ́mọ
àtàwọn tí ń bẹ láyé àtàwọn tí ò sí láyé.
àti ń ṣekú pò mí
Ìtí mò ń sọ náà ni pé àríkà báyìí ni bàbá àrègún o, àríṣeṣì láríkà.
iye mọ́já
Ẹ jẹ́ kèmí àti yẹn jẹ́ ká ṣe nǹkan kan tí ó ṣe pé yóò mú àwọn àdúgbò wa gan. Ẹ wọ́n sọ pé tó bá ṣe pé lágbájá sì ń bẹ ńlé ni, ọ̀rọ̀ yìí ò bá ní rí báyìí. N tó dáa kèmí àti yín ṣe nù, kò ní bàjẹ́ Fèmí àti yín.
Èyí kà á
Ilé tẹ̀ tí ń gbọ́ mi yìí ò ní bàjẹ́, òdẹ̀dẹ̀ yìí ò ní kan. Àkúfàájì òpin ọ̀sẹ̀ kò tí ì tán o. Ọ̀la ní sinmi, Ọlọ́run fún wa ń sinmi ayọ̀. Ẹ jẹ́ kèmí àti yín, ẹ jẹ́ ká tẹ̀ ẹ́ jẹ́jẹ́. Ẹ má wàá gbàgbé kí lóògùn ọrọ̀.
olúmọ̀jògbẹ́ ẹ̀kọ́ ẹ̀rú
Ọ̀rọ̀ tá à ń lé kiri yìí, ayé tá à ń lé kiri yìí, kí lóògùn rẹ̀?
gbòǹgbà
Ẹ̀yìn kan ẹ mọ̀ ọ́ kọ́ bẹ́ẹ̀ bá ti wá mọ̀ tẹ́ ẹ mọ̀ògùn ọrọ̀, ẹ mójútó dáadáa o.
olúmọ mọ́jàrán mẹ́rin ọ̀tọ̀lẹ̀
Kí lóògùn ọrọ̀? Àlàáfíà ni o, ìlera pípé ni o. Ẹ tọ́jú ara yín, ẹ dákun, kò ní bàjẹ́ Fèmí àti yín.
ẹ̀mí ní sinmi sinmi
Ìpàdé wa dọjọ́ ajé o.
Lórí abala àtúpalẹ̀ òwe Yorùbá. Kò ní bàjẹ́ fún yín. Mo dúpẹ́ o pàjọṣe tòní, èmi àti yín á tún ríra wa lọ́jọ́ ajé o. Ire o, ó dàbọ̀.
Ìlọ́kọ́ tún níyàn ọmọ àrèrù ọmọ ẹrú mọ̀ sá ẹrú mọ̀ sọ ọmọ àjọba lélele ẹrú lọ́kọ́ ti mú da délé àgbà lọ́kọ́ ti mú da dẹ̀rọ̀.